Longer Nigerians. We are not interested in Nigeria. Let them hold Nigeria. Let those that wants to go with them go with them. But we Yoruba people wants to stand on our own. We Yoruba people want to be independent. I need the first three people. You know the number. Let us do our ritual. Let us pray. We are fighting a spiritual warfare. We are not just going to be fighting physically. I will be on ground right here every day if I have to. Like I did mention to you, if anyone is picked up, this will become my home for the next week and days until they get released. And I'm not joking about that. But for now, I am sending a message to the federal government to tell them that we would not to know what actually took place with Tolulope right inside the Nigerian Air Force Base for killing her. I know this is not the first time they've been killing so many people, but we will continue to come right in front of this location and send a message on behalf of the Yoruba people, on behalf of those of us that are here and those at home, that we are no longer Nigerians and we will not be Nigerians anymore. If they like, make they hold Nigeria. If they like, make they pray, pray, pray. Nigeria is dead already. I made the first three people to give us a prayer this morning, and we know who the number is. +44 7594050979. Go and get yourself ready. It's going to be a 4 hours broadcast non-stop. You will call in, but I will do my own presentation and I will allow you to join the conversation at some point as well. But one thing is, get a cup of tea, get a water. It's going to be a very powerful broadcast right in front of this message to the Location 9 Embassy that we are not joking. And if they think we are joking, we are not joking. The message will be sent from here. It will be sent from Nigeria. It will be sent from the global world, where all the Yorubas are saying, enough of the bullshit, enough of the mess that they're putting us into. But the public announcement today is, who have killed Tolulope? Àwọn wo gangan ló pa? Who is behind it? All these are questions that we will hold the federal government accountable for the death of that young girl, a 24-year-old, killed inside a Nigerian Air Force base. She was not killed by Boko Haram. She was not killed on the street of Lagos. She was not killed on Benin Expressway. She was murdered right inside the Nigerian Air Force Base. We're going to just start the broadcast, but for now, I need three people to give us a call so that we can start the broadcast. +44 7594050979. I need that quickly so that we can start the broadcast. Once again, while I'm waiting for that, I will just continue to play my background music until I get three of you that will call the show so that we can start the broadcast as quickly as possible. Once again, my name does not change. My name remains the same. Ola Yomi Koiki, a very proud Yoruba man, a man that will tell the government that we are coming for them and we're going to shut it down. Let's go straight into our prayer this morning. Go ahead, Ẹ káàárọ̀.
Ẹ wá kó ojúmọ́ re.
Àkó ojúmọ́.
Ojúmọ́ re ló mọ́ wa. Ẹ mojúbà, mojúbà ikún ayé, mojúbà ìsìkà ẹ̀rún, ajúbà ọ̀sán pọ́n kan níkan rí ọba máa ọba yìí, mojúbà òjijì àjùmọ̀lẹ̀, mojúbà ìgbàgbọ́n ojúkọ̀, mojúbà ìgbàgbọ́n, mojúbà ẹyẹ sóró mọ́gà, ẹyẹ sóró mọ́gà, ẹyẹ mọ̀tàmọ́tà tó ẹ àgbàdo wọlé tí òjúbà òní agbọ́n ta o. Ẹ ìjẹ́ ìwọ ilẹ̀ ọ̀gẹ́ ìjàmbá yẹ báyìí òun ló tẹ ilẹ̀ ló bí àtẹ̀fẹ́ àtẹ̀fẹ́ ló ti jẹ ní sanra ó fi igbó ọ̀rọ̀ nígbà òde lágbo mọ́rọ̀ tán ọ̀run ìlànà mi máa pa ọyọ kan rẹ̀ jíjẹ ó fi oró sílé pàtí ọmọ onímọ̀ọ́gùn ògbójú títí kó rọte ọ̀dẹ̀dẹ̀ ń rọ bàbà ọ̀tọ̀ ọ̀run ìlànà ọ̀run ìlà pa ọyọ kan rẹ̀ jẹ ó bí èrò kásòdò ìlú Ìbàdàn ọ̀tọ̀ ọ̀run ìlànà ọ̀run ìlà pa ọyọ kan rẹ̀ jẹ ó bí pèsè tó ń sọmọ bíbí ìlú Ìkọ̀lé ó bí àṣẹ tó ń sọmọ bíbí tó ń sọmọ wọn lóde ẹ̀gbọ́n bí èpè tó ń ṣe ọmọ wọn lóde Ìjẹ̀bú ọ̀tọ̀ ọ̀run ìlànà ọ̀run ìlà pa ọyọ kan rẹ̀ jẹ ó ti sí níje ní ajagunà ní kẹfọ̀n kẹfọ̀n ní pátápátá tó tí kò wà lágbẹ̀dẹ ọ̀run ìdíjì tó tógun ilẹ̀ òkúta àgbègbè kan lásán orúkọ àti ẹyọ tó òun ògbò kan níyẹ ìbẹ̀rẹ̀ ẹyẹ àlẹ́ ẹyẹ ńlá àbìsíra báyìí lójú Ọlọ́run tó ń ṣe ìrántí àwọn ẹlẹ́yẹ. Ǹjẹ́ ẹnikẹ́ni tó pa Tolúlọpẹ́ àròsílẹ̀ ìwọ ẹlẹ́yẹ mo wá jìjẹ lọ bá mi gbọ́ ọkàn rẹ̀ jẹ wá ẹ lọ pàjẹ yẹ ẹyẹ awọ ẹ bá mi fi ní ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tó pa Tolúlọpẹ́ àròsílẹ̀ bìkọ́ láàárọ̀ inú bí mi ẹni òun ẹnikẹ́ni èèyàn kéèyàn tó pa Tolúlọpẹ́ àròsílẹ̀ tó bá fọ́ọ̀kùn lé ó máa wó tó bá rẹgbẹ̀fà mọ́tà mọ́tò ó máa dànù tó bá fi gbọ́ ọmọ kò ní kù kan àti gbogbo wọn tó wà ní àsọ̀rọ̀ yẹn Buhari àti ṣé Buhari tó wà ń bẹ̀ àti Gbogbo wọn wọ́n ní wọ́n wà ní Aso Rock, gbogbo àwọn ìjọba wọn nítorí àrọ́mọ ọlọ́mọ wọn nítorí re torí mo torí pé kọ́kọ́ báyìí léwé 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 iná jó ni wàràwàrà lọ́mọdé gbogbo ìdí pọ̀ ilé ògbọ́n ògbà òun ló ṣe bí ara àgbà ẹnikẹ́ni tó pa tó lọ pé àròjìlé ikú burúkú ló máa pa gbogbo wọn gbogbo àti gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, àwọn ìjọba wa, àwọn ìjọba ní South West wa nílẹ̀ Yorùbá, bí wọ́n ti ṣe tán ṣe nǹkan kan tó bá ti ṣe nǹkan kan lórí ọ̀rọ̀, ikú burúkú ló máa pa gbogbo wọn, ikú burúkú ló máa pa gbogbo wọn.
Of the Location 9. A lot of you might not know why we call it Location 9. The address to this embassy is number 9 Northumberland. And as you can see, very soon we will not be coming here. Very soon we will not have anything to do with that nasty location. We will not have anything to do with that contraction, with that zoo called Nigeria. We will not have anything to do with that Area 9, the 419 country that is not just killed so many hopes, it also kills those inside Nigeria as well. But the special broadcast this morning is dedicated to our sister that was killed right inside the Nigerian Air Force Base. And we are not just holding the federal government accountable, we are holding everybody and each and every one of them that knows about the killing and why Tolulope Arotile was killed inside Location 9. I've got video that I believe I've received about some of our work. I'm just going to be playing that in about a few minutes. We're dedicating a lot to her this morning. May her soul continue to rest in perfect peace. But we will not sit down anymore. We are going to be talking directly to the government that you have already done so much damage to millions of Yoruba people, to millions of humanity of those inside Location 9, whether they are Igbo, whether they are even Hausa. Nigeria is a country that is not going to work. We are going to shut it down. We are not going to be Nigerians anymore. But for now, let us dedicate this to Tolulope. And that is her there. May her soul continue to rest in perfect peace. And we pray for the family that she left behind as well. I'll be giving you a bit of background about her, but for now, we say good night to one of our heroes. Once again, I'm sure as the news break out about Tuesday stroke Wednesday morning, when we were hearing that Tolulope was killed, there's nothing, ẹ má ẹ̀kọ́ parọ́ fún yín, there's nothing to say that she had an accident and then she fall down. I will give an example. Even if I fall down now, there's no way my head will hit the ground and then that will kill me. There's no way. That is a perfect lie. The perfect lie in the history of mankind. And we are no longer going to sit down and allow the Janjaweed government, called the federal government of Location Confusion, Location 9, to continue to deceive us, because enough is enough. The time is here now for the history of mankind as Yoruba people to tell the government that we are no longer interested in what they are doing. We are no longer interested in the shit that they put every one of us into. And now we are telling them that let us go. Because if you don't let us go, there will be a problem coming. The problem is coming. Let us go now, because we are no longer going to be interested in the nonsense that you have taken us into for 60 years. Enough is enough. We are passing the message also to the international community that are watching that let us go as Yoruba people. Let us go now before things will become very, very nasty. And we mean what we are talking about. There will not be election in 2023 in the Federal Republic of Nigeria, regardless of who the head is. A máa fi orí gbogbo yín, a máa fi bóògùn ni, and we mean it, and we are coming. We are not joking about this. Enough of us are coming down, and we are not going to sit here in UK and be shouting alone. We are coming. Nigeria is going to shut down if they don't break it before 2023. Election itself is not going to hold. By the name of the creator of this world, election will not hold inside the Federal Republic of Nigeria. And I mean it. And I am telling you to go and tell every one of them that election Will not hold in 2023 inside Nigeria. I'm going to give you a bit of background to the sister that was murdered. She was killed. There's nothing to say that she died because she fell down from a car that was reversing onto her. All that is bullshit. We are not going to take that as an excuse. You have already killed millions of Yoruba people that are trying to travel out of Location 9 to survive. The one inside Location 9, you have literally shut them down. They are not existing. They are not working because of the failed government. Tell all the governors, if they don't turn around and start talking about Oduduwa, problem is coming. We are bringing problem. We are going to bring problem to you. Tell them now, we are not joking. We are not joking. We mean it. We are not joking. Tell all the politicians inside Southwest to start talking about how we are going to leave Location 9 called AKA Nigeria. We are telling them now, go and pass the message that we are coming. All the politicians, kò ní dá fún gbogbo yín. NFS election 2023, ẹ máa gbé bọ̀, ẹ ríran wò. Let me give you a background to Tolulope. We are dedicating this to her. We are telling Tolulope that she has not been killed. We are going to take our own self-determination, independent country out of Nigeria. Whether Nigerians that believe in Nigeria, let them go with the Hausa. We are not going to sit anymore with this crazy country called Nigeria. We are not going to sit anymore and allow Hausa people to control us. We are not going to sit anymore and allow Hausa people to take charge of us anymore. They have done that for 60 years. Enough now, and we are going to bring the war inside Location 9. And we are not joking at all with this. I'm going to give you a background to Tolulope so that you can understand that she was not just killed as a helicopter combat fight, but she was killed as a Yoruba woman. She was killed at the age of 24. There is no point if I am alive and I cannot sacrifice myself for my people now, because at the end of the day, a 24-year-old was killed inside the Nigerian Air Force Base. And the federal government are no to this. All the Yoruba Southwest, all the Obas, we are warning you now. We are passing message to you to let us go. All the Southwest politicians, we are sending strong message to you to allow us to go before things get nasty. We are not joking. We are not joking. Tell them, let them know that the Hausa will not control Yoruba people anymore. The Fulani militia will not control us anymore. Tell them now that we are ready. We are prepared for them, whether they like it or not. We are coming out of Nigeria. There will not be anything called Nigeria very soon. We are not joking with our conversation, and we are going to take this to the next level. Election will not hold in 2023. That is Tolulope. For those of you that don't know her, I'll be telling you a little bit about her. We pray for her. We pray for the soul that is now traveling and going into each and every Yoruba person, that we will support her even though she's no longer with us. We are telling her that a máa gbẹ̀san, ẹ̀san kú ẹ̀ àwa máa gbà á. Nigeria, tell them, tell Sanwó-Olú, the governor of Lagos State, to start talking about Oduduwa. Tell Dapo Abiodun, the governor of Ogun State, to start talking about Oduduwa. Tell Governor Seyi Makinde of Oyo State to start talking about Oduduwa. Tell Akeredolu in Ondo State to start talking about Oduduwa. Tell Fatai Abdulrasheed, or whatever it's called, in Kwara State to start talking about Oduduwa. Tell Yahaya Bello that we are going to carve out the Yoruba people inside Kogi State. Go and tell the one in Osun that we are not going to sit any longer For them to start talking about Oduduwa. Go and tell Kayode Fayemi, the same one that lives in UK, tell him that we are no longer interested in Nigeria. These are all the Southwest governor. We are warning them now. We are passing strong message to them. If they refuse, the war will be inside those Southwest country called Nigeria. Let me give you a little bit about Tolulope because it's all about Tolulope this morning. Once again, it's all about Tolulope that was murdered inside Location 9. While the motive for joining the military by some is to wriggle out of the bundle of unemployment, for Tolulope Arotile, it was a simple a passion she had found from childhood. Just like so many Yoruba people, so many Igbo people, so many Hausa people could not achieve their dreams because of the contraction called Location 419, Location Janjaweed, and that is one of their embassy that they have here inside Location United Kingdom. All that Tolulope Arotile, Sahara Arotile dreamt was to join the military and fly an aircraft. One day, when she was very small, just like so many dreams that has been shattered, that has been killed because of Location 419, aka Nigeria. She pointed, just like so many of you, you see the aircraft in the morning as a child, you look at it and you say to yourself, "I will become a pilot." You see a doctor, you say, "I will become a doctor." You see an engineer, you say, "I will be an engineer." All those dreams never come true inside Location 419 called Nigeria. Also, as I continue, and this is just a little bit background to the late Tolulope that was not just murdered. She was murdered as a Yoruba girl. She was murdered as a future is ahead of her at age 24. I would rather sacrifice myself now because there's no point if we cannot sacrifice ourselves when they have already sacrificed a 24-year-old for you and me. She pointed to a small aircraft parked on the field and said, "Dad, Dad, one day I am going to fly that aircraft." And she eventually did. She did. She achieved it. But they took away the life of that young, brilliant girl. I am going to fly the aircraft. And I said, "Amen." That is the father. Said, I said, "Amen." According to the father, may the Lord console you. It's a very difficult time for you and the family. We pray for you. We are with you in the spirit, in the mind, and physically. We are going to kill Nigeria before it kills more dreams. We are not going to allow Nigeria to kill more people as much as they have killed enough already. Akintunde Arotile recalled in a Punch newspaper interview that was given. Since that day, she has not looked back. So many people have not looked back. So many people have only achieved their dreams after traveling out of Location 419, Location Confusion, Location Area 9, called AKA Contraction Nigeria. A lot of you could not achieve your dreams inside Nigeria. The only time you've been able to achieve your dream is after you have traveled out of that contraction called Nigeria. She was born in 1995. She was born in 1995. That childhood yearning would become a reality in September 22, 2012. Just like a lot of you now are looking at us and asking whether Nigeria is working. Ask yourself if your daughter that was born in 1995, has she achieved the dream? Is your son that was born in 1995, just like Tolulope, has they achieved their dream? A lot of you out there yearning, calling for one Nigeria. Have you achieved your dream? I am telling you now, have you achieved your dream? You have not literally achieved one out of the dream that the Creator, because the Hausa, the Fulani, The militia, the Janjaweed country called Nigeria have been holding you, and you cannot achieve anything as long as you are inside Nigeria. The only time you will achieve your dream is after you have traveled out of the contraction called Nigeria. After she was admitted into the Nigerian Defense Academy and commissioned 5 years later, 5 years later, she made history, history in the mankind, history in woman's kind, history that has actually gone a very, very long way. She made that history. She made the history. She made history in October 2019, not even one year before she was killed inside that same Nigerian Air Force Defense in Kaduna. She was a wing and us Nigerian Force female combat helicopter pilot in the Nigerian Air Force in 55 years. You are a 55-year-old man now. You are a 55-year-old woman. Very, very foolish and very nasty of you. You live in United Kingdom. You live in Canada. You also live in Nigeria. And you are still clamoring for one Nigeria. Shege Bansani, bastard you are. Very wicked people. 55 years of the history of the Nigerian Air Force Defense, they have never seen anyone as shining star like Tolulope Arotile that was murdered inside location 419. 55 years. 55 years, they could not get one person like her. And they allow her to die just like that. They killed her just like that. And you, a 55-year-old man, you are still worried that you don't want to die. A 55-year-old woman, you are still thinking that your pastor, your imam, your babalawo, and that location will survive you. You are still thinking that because you are still having a little bit of bread, you have a bit of money, you are okay, you live in US, you can send money home because the exchange rate is about 500 naira. Shege Banzani to you as well. Anyone that is still calling this contraction called Nigeria and you still want to be inside it, Shege Banzani to you as well. At our decoration last October, flanked by the Chief of Air Staff, Sadiq Abubakar, they are all bastard. That one, they all know about the killing of this beautiful young girl that was taken out of location 9 when the time was not ready for her. Age 24 years old. And Air Marshal and Woman Affairs Minister Pauline Tallen, she marched to receive a wing with such immaculate, immaculate finesse that mirrored her passion for the job. A lot of you have job as you have passion as well. You could not achieve your passion now. You know you are only deceiving yourself. You know that country called Nigeria, these Hausa people, these militia people, they are the one controlling. They are controlling not just only inside location 9. If you go inside that embassy now, the man in charge of your passport is an Hausa man. If you go to your Nigerian port, the man there is an Hausa man. If you go to your defense, the man there is an Hausa man. If you go to your police, the man there is an Hausa man. If you go to every parastatal, they are all Hausas. We are telling them, let them keep Nigeria and we will come out of Nigeria. If the Southwest politician think that they will hold election in 2023, we are waiting for you. À ń dúró dè yín ni, a jọ máa pàdé lójú ogun. You think we are joking? We are coming for you. I joined the military, and I think this is the word of Tolulope. I joined the military, simple out of passion for it. A lot of you have passion. You cannot achieve your passion because the country has already killed you inside, and that is the only way you cannot achieve the passion. Being a military personnel has been a long-term ambition for me. A lot of you want to be so many things. A lot of your children cannot achieve anything. There's no healthcare, there's no education, there's no security. Literally nothing is working for you and your children. Why are you still calling for one Nigeria? Shege Banzani to you as well.
The courage and what stand for it is simple, exceptional, she added. She did everything. She did all the training. She achieved the best out of 55 years of the contraction Air Force Base. And yet, they murdered her in just few seconds. All you that have children, I am talking to you now. Every one of you that have children, including myself, it is important that we do everything, not just by buying clothes for your children, not just by feeding them. Go and secure them spiritually. Go and secure all your children spiritually so that they don't get anyone to attack them when their time has not been arrived. Tolulope was killed only because she was the best in 55 years of the history of the Air Force and the best inside the Location 9. Go and secure your children. Whether you live in UK, you live in America, you live in Canada, whatever part of the world you are living, go and secure your children spiritually. And I am not talking about just by the Bible alone and the Quran. I am now talking about using our own proper tradition to secure your children. Go and do that now. That is the only way. Go and protect your children so that your children is not used for sacrifice. Let's continue. We're going to open the phone line. Do not call down until we open the phone line. Not that she had no other qualification to choose other job opportunity, as she has a degree in mathematics. I see a lot of you well educated, well ripe education, but you think your education will solve the problem inside Nigeria. You are crazy. You are joking. You think your own education as a professor will solve the problem with this country called Location 419. It's not going to solve it. So don't deceive yourself. It is time now we shut it down. We move out of that contraction and we start securing and making sure that lives of Yoruba people, lives of those within the Yoruba community, outside and inside the Yoruba country, will be protected, not just by bringing them up to date with so many things that is happening, but also protecting them, welfare, education, and everything. But for her, being a military was what she carved for. A lot of you want to be a doctor. A lot of you want to be an engineer. At the moment now, you can't, because MC Oluomo, the Janjaweed inside Lagos, has literally killed you because he's the one tó ń gbowó oríta. Your governor has not done anything, and that is why you travel on your road and you can kill yourself before the life kills you out as well. Once again, this broadcast is dedicated for Tolulope Arotile that was murdered inside the Nigerian Air Force Base in Kaduna on Tuesday night stroke Wednesday morning. They could not even do anything to save her. They could not even put everything they have to save somebody that has achieved up to that level. They could not even fly her out on an emergency helicopter to the best country that will protect her. And you think they will protect you. You are crazy. Let me just make sure that, because I'm not looking at my camera, and I hope we are still live, okay? Because I can't see anything, so I'm just going to turn the other phone on so that I can monitor as well. Once again, okay, the sound is very good as well. We're going to open the phone line. Just bear with me. We're going to open the phone line. Once again, we will shut Nigeria down before it kills more people. Let me continue. This is short but impactful service. An official a profile was well scripted in a tribute released by the Janjaweed called Nigerian Air Force. They killed her already. So why are they paying tribute to her? Ṣebí ẹ̀yin lẹ pa? Ẹ ti pa nísìnyí, ẹ fẹ́ jẹ́ mọ́mì. Ṣebí ẹ ti pa? Ẹ̀yin abiyamọ, mò ń pè yín nísìnyí. Abiyamọ àgbáyé, ẹ lọ secure àwọn ọmọ yín o. Ẹ lọ ró àwọn ọmọ yín ní agbára kó tó di pé wọ́n máa pa àwọn ọmọ yín mọ́ yín lọ́wọ́. Location 419.
An official release by the Nigerian Air Force says, as of October 2019, Tolulope had acquired 460 hours, about 19 days of flight within 14 months in flying helicopter. Those hours of flying were partly spent as a squadron pilot in Operation Gamma Aiki in Minna, Niger State, and also across the North Central, where she flew a quota of the anti-banditry bombardment to rid the area of the àwọn náà lọ pa now. So why are they releasing all this tribute? Why are they releasing all this tribute? For what purpose? For what purpose? You have already killed her. So what is the essence of releasing tribute? For what? What are we going to do with the tribute? In September 2012, she was admitted into the Nigerian Defense Academy, Kaduna, where she was eventually killed. As a member of the 64 regular course, where she finished from 2017, bagged a degree in mathematics and was commissioned as a pilot officer. Wing as the first ever, and I repeat, first ever female combat helicopter pilot in the Nigerian Air Force. 2 years later, have completed pilot training courses at the Starlight International Training Academy. We don't even have academy. They have to send her to South Africa. You can see the country is crazy. The country is mad. They cannot even have training facility inside location 419. They have to take her to South Africa, just like so many of you have left the offshore of Nigeria and you are doing very well, but Nigeria has not worked, but yet you are thinking Nigeria will work for somebody else. You are crazy. While one of the two pilots is the first female fighter pilot in the 55 years history of the Nigerian Air Force, the second one is the first female combat helicopter pilot, Air Chief Sadiq Abubakar said at the October event. The second, Tolulope Arotile, may your soul rest in peace, from Starlight International Training Academy. She's a Yoruba woman. Yoruba women are very powerful, very achieving, very strong. But some of them still think one Nigeria will save them. One Nigeria will kill you just the same way one Nigeria has killed Tolulope Arotile. Whoever out of the Yoruba people today, the 17th day of July 2020, still say that Nigeria is working, Nigeria will kill you just the same way they have killed Tolulope. You will die. You will die just the way they have killed Tolulope. You will die. Continue to say one Nigeria. Nigeria will kill you when you go back home. Nigeria will kill you when you are inside Nigeria. You will die. She will later become Nigerian first female combat helicopter pilot to be so winged. The only other woman after her to reach the feat is Chineke. You can see another person that was achieving as close to her is another Igbo woman. Where is the Hausa woman? Where is Hausa woman? You will not see them. So that means we know now that the Igbo people will leave Nigeria just the same way the Yoruba people will leave Nigeria. We are going to leave. If Hausa wants to leave, that is their own problem. If they don't want to leave, let them keep one Nigeria. Mrs. Arotile, as I continue, and that is a picture there, as you can see. So what I'm going to do, I'm going to put it like this, and I'll be reading it from there as well, so that you can also watch what I am reading. Let us continue to pray for her. You see, that is the country that killed her. That is the country that killed her. Continue to talk about one Nigeria. You are mad. Continue to talk about one Nigeria. You are crazy. You don't know what is wrong with your head. I'm going to open the phone line. I say to you, get a cup of water, get a cup of tea. It's going to be very, very blast this morning. Let's continue. Arotile held a commercial pilot license and had also undergone tactical flying training on the Augusta 109 Power Attack helicopter in Italy. We don't even have any training As well inside location 419. In February, during an induction in Abuja, she introduced Nigeria's newly acquired Augusta 109 power attack helicopter to the Janjaweed called President Buhari, the one that we don't even know whether he's an imposter, whether he's dead, he doesn't even come out, he doesn't talk. February 2020, Flying Officer Tolulope Arotile, may your soul rest in peace. May your soul rest in peace, Tolulope. We pray for you. May your soul rest in peace. February 2020, Flying Officer Tolulope Arotile, Nigerian first female combat helicopter pilot, taking the CEC on a tour of a new combat helicopter acquired by the Nigerian Air Force. How did she die? According to the story, we don't believe that story. Let them keep that story to themselves. Location 419, location zoo. We will shut Nigeria down. We will kill them before they kill us. At the age of 24, the high flying started to flying officer young career was halted on July 14, 2020, a Tuesday, when, according to the Nigerian Air Force, she was inadvertently hit by a reversing vehicle of an excited former Air Force secondary school classmate while trying to greet her. Kò ní da fún yàrá ya gbogbo yín. Ẹ ní ṣàǹfààní, ẹ ní kúure. How can she die by just reversing a car to her? Returning from an operation on a bandit in Katsina on a week break, her father, a retired engineer with Transmission Company of Nigeria, recalled speaking with her at about 1 p.m. on Tuesday. Just yesterday, at about 1 p.m., I called her. She said she would later go out to make some photocopies. I told her not to stay long and to return home on time, according to Mr. Rotile telling Punch newspaper. And then at about 5:30 p.m., somebody called me and asked if I had called her. If I had called her, I said yes. Then the person told me to call her, which I did. Then there's no response. Can you see how they treat people? Somebody that you have killed, they cannot even present the father to get the news very well. They cannot send a private jet to go and pick up the father straight away to the dead body of his daughter. They have to announce it. Ẹ ní kúure gbogbo yín. All the Southwest governor, we are warning you ahead now. Talk about Oduduwa. Talk about we live in Nigeria. We are coming for you guys. So I called our colleagues. They were all crying. Can you imagine? The father cannot give in a proper brief by the country you call Nigeria. I asked what happened. They were just crying. I called one of our boss. She told me she was in mortuary. They could not even take the father to where she was. The father was told that she died right on the telephone. What a country. She said they were all crying. I asked what happened. They were just crying. They were just crying. I called one of the boss who told me she was in mortuary. I said, "Ah, somebody I spoke to 4 hours ago. How can she be dead? I spoke to her 4 hours ago. And 5 p.m., she was just in mortuary." Mr. Arotile said, it will be understatement to say he is not devastated by the loss of his daughter. But he added, he is a proud father. I just thank God that she was able to achieve her dreams. A baby before her death. And that is a picture of her again. That is a picture.
His late daughter commitment, diligence, intelligent, can do spirit. Let's go back to the story again. She was murdered. She was murdered, literally killed. We are coming for you guys. Ẹ tí mọ̀ kankan. Gbogbo yín pátápátá lè máa kú sí. Gbogbo yín lè máa kú sí. Gbogbo yín pátápátá lè máa kú sí eléyìí tá a wà nínú ẹ̀. Let's finish up the story of a beautiful sister that was murdered right inside the Nigerian Air Force Base. I don't want anyone to call me now, please. Nobody should call me. Let's go back. Let me finish it up. His late daughter commitment, diligent, intelligent, can do spirit have also launched her into the consciousness of many Nigerians with condolence pouring in. Her memory will be indelible and her effort remembered. President Were, I'm not going to mention his name, said in his condolence message. And that is our own proud flying officer, 1995 to 2020, killed by the Nigerian government. Killed by the Nigerian government. We're going to open the phone line. I hope you have signed the petition and I hope you are signing the poll. Nobody should call me, please. Nobody should call me. À ń sọ fún yín pé kẹ́ tú wa nísẹ̀ tú àbí ẹ ríran wò. Níta ń gbé bọ̀ ìyáláyà yín wọ́n máa sáré wọ̀n ní ẹlòmíràn ní mú pàǹtẹ̀ nígbà tí wàhálà yẹn bá délé. Nígbà tí wàhálà yẹn bá délé, ẹlòmíràn ní mú boxers ẹ̀. Nobody should call me yet. We're gonna open the phone line, but not yet. Just trying to pair the speaker first.
Call incoming.
Kí àkọ́kọ́ máa ti pè.
Ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. A ní bàbá sọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ òní ká má sọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yé onílé, bẹ́ẹ̀ ló yé àlejò. Ìlú Nàìjíríà téèyàn ti ń graduate, tó ti ń fi pálí NYSC ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí erin tá à ń jíjẹ ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé paracetamol ló kéré jù kò sí nílé ìwòsàn wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé bá ò bá sàbẹ̀tẹ́lẹ̀, kò sóhun tá a lè rí mú, kò sóhun tá a lè rí gbà, kò sóhun tó máa jẹ́ tiwa. Ṣé ìlú rèé, ìlú Nàìjíríà tó ṣe wípé bó o bá mọ èèyàn, wọn ò lè gbà ẹ́ síṣẹ́? Tó bá wá jẹ́ olóbìnrin ni, tó jẹ́ ọlọ́mọge, àfi kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o. Tó bá wá jẹ́ pé ọkùnrin ńkọ́, padà wá lónìí, padà wá lọ́la ni wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ ṣe. Wọn á ní bó bá sú lámọrin àjókòó sílé rẹ̀. Ìlú Nàìjíríà ní mo torí tí wọ́n ti ń fi ìjọba ṣe family rotation. Bí bàbá bá darí tán, àtúgbò fún ọmọ, ọmọ adarí tán, àtúgbò fún ọmọ ọmọ. Èyí ni gbogbo ọmọ òkú àárò papọ̀ tí wọ́n fi wò wípé ilé ti tó lọ, a nílò láti gbòmìnira, ẹ tú wa sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pín wa o, Ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá láti fìmọ̀ ṣọ̀kan nígbà àwa ò dúró gẹ́gẹ́ bí wọ́n Nàìjíríà yìí mọ́ o. A ṣetán láti gba òmìnira.
If you have not signed the petition, go and sign the petition. If you have not signed the poll, go and sign the poll.
Ilé là ń lọ.
We are now moving ahead every day. I'm going to open the phone line in about a few minutes. Gbedu Magazine, I can see you calling. Bear with me. Taking phone call in a minute.
Ẹ jẹ́ ká rí ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòròkò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ẹ jẹ́ á relé wa, èyí tí a ṣe lájò tó, ilé ti yá o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòròkò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká jọ kéde fún tọmọdé pẹ̀lágbà o, pé ilé Odùduwà yìí ní ilé wa o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòròkò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ilé ti yá o.
Bóyá ẹ jẹ́ á lọ.
Ọmọ Odùduwà.
Bóyá ẹ jẹ́ á lọ.
Ifẹ̀ Oòdáyé.
Bóyá ẹ jẹ́ á lọ.
Ọ̀yọ́ Aláàfin.
Bóyá ẹ jẹ́ á lọ.
Ìbàdàn Mẹ̀sì Ọgọ́.
Bóyá ẹ jẹ́ á lọ.
Ẹ̀gbá tilé tókó.
Bóyá ẹ jẹ́ á lọ.
Ìjẹ̀bú ọmọ Alárè.
Bóyá ẹ jẹ́ á lọ.
Èkó àkété.
Ó yá, ẹ jẹ́ á
Èkìtì kété o.
Ó yá.
Ẹ jẹ́ á lọ.
Àkókò Ọ̀wọ̀ ó yá.
Ó yá, ẹ jẹ́ á lọ.
Àkúrẹ́ olóyè mẹ́kùn.
Bóyá ẹ jẹ́ á lọ.
Thank you very much, those of you that are watching. A special one for Tolulope Arotile is what we are doing. Our protest is not today. We have not yet declared the date of the protest. You will be told precisely when the protest is coming up. Let me clear my notes so that you are not seeing my boogie. Let me continue with the music.
Ẹ sì ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí erin tá à ń dìjọ ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa.
When the time for the protest comes, everybody will be aware of the date and the time.
Kò sí nílé ìwòsàn.
I am only here to proclaim and bring a special broadcast for late Arotile that was killed.
Kò sóhun tá a lè rí mú, kò sóhun tá a lè rí gbà, kò sóhun tó máa jẹ́ tiwa.
Nigeria will shut down.
Ìlú rèé.
I will be one of those that will shut it down. Ẹ tí mọ̀ tó ń bọ̀.
Àwọn ò lè gbà ẹ́ síṣẹ́.
Ẹ tí rí wèrè.
Tó bá wá jẹ́ olóbìnrin ni.
Ṣẹ́ná ní wèrè ni. Àwa náà ń gbé wèrè yẹn bọ̀.
Tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà.
Let's start taking the phone call. But I know who to call first. +44 7594050979. Let's call Gbedu. I hope your phone is closed. When you call, I'm outside. You need to speak up. And you also need to reduce the volume of whatever set. If not, I'm going to disconnect it. We are outside. There's a lot of noise. You must pick up when I call you back. And you must go straight to your conversation so that we can get more people to get into the conversation. Ẹ gbéra lẹ̀, ẹ̀gbọ́n mi, ẹ kóra lẹ̀, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Hey, brother mi, good morning o.
Go ahead, please. Ẹ káàárọ̀.
Òkúṣẹ́ ìlú o. Odùduwà á gbè wá o.
Àṣẹ Èdùmàrè.
One man like the love where I like it, and I think we should all do more of it. I talked about our sister yesterday, and everybody jumped on it, they're happy, and I said something. When we are doing our protest, we put it on our chest. Our protest, she in our flag. This is our evidence to show you that this is what Nigeria do to you when you become a president of Nigeria. And this is to our people, them. You could see yesterday, they went to the late in the morning because there's no parliament in the afternoon. Wọ́n fẹ́ lọ gbé ìyẹn jẹ́ ìtọ́jú ẹbí tàbí kẹ́kọ̀ọ́ ń sọ, wọ́n fẹ́ lọ gbé kọ́ tó gbé dé London kọ́ lọ tọ́jú ẹ̀ síbì kan. Once you come out and do something about that country, they will hold you down. The lady said that they wanted to put her in a cottage, and she said no. Because she said no, she know their secret.
Because of that, they want to bring her down. And that is not even big enough because ara wọn náà lára wọn. Look at our sister, 24 years old, Tolulope. Ah! If this girl is in America, one of our body. But end of the day, what did they do to her? What happens to you when you want to be a Nigerian? I'm going to leave you now. You continue this program. Every day for one week, I will still be on it. And she's been my evidence to show to you people that that country is not running and that country is a scam. Good morning, everybody. Let me leave the phone for the rest of the people.
Thank you very much, my brother. Let's start getting the phone call in +4475 94050979. When you call, let us first say a very RIP, rest in peace to Tolulope, and also say what you have to say quickly so that we can get more people joining the conversation.
Hello, Olayomi.
Yes, Sister Buki, go ahead.
Olayomi, this is me, Sister Buki.
Go ahead.
I'm really, I'll just lower this. Let me lower this. Okay. I'm very moved. I'm sure everybody was so moved with seeing you in tears. But after this your podcast, what are the Obas of Oduduwa land? What are they waiting for? How many people are going to have to die before the Obas respond to these killings? I mean, how much money is worth a life, for goodness sake?
Not the Oba.
All the Obas are now referring to you if you're listening to this podcast. Please, please, save lives.
Save lives.
How many of us are going to have to die before you respond to the Nigerian government? How much is it that they're giving you that you cannot stand up to save the lives of your own people? I often question myself, are you really from Oduduwa land or are you prodigies of the Fulani Hausas? Where are you? Are you true Oduduwans? Because if you are, why would you stand aside and allow us to die in this way? Please, Obas, I was born in the UK, so I might not be referring to you appropriately. But Your Royal Highnesses, please, I am begging, do not let the life of this young lady go to waste, please. Okay, thank you.
Thank you very much. +4475 94050979. Let's call the next person that has called as well. Once again, this is a special broadcast.
Àkànjí ló sọ̀rọ̀ ẹgbọ́.
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Ikú gbọ́dọ̀ lọ bá yẹn o. Tí gbogbo wa lágbára ilẹ̀ ìtura kọ́ fún ọmọ yẹn lò. Kọ́ tó ní ìtọ́sọ́nà yẹn ní ìtọ́ náà. Inú gbogbo wa bàjẹ́ nígbà yẹn ló sọ̀rọ̀ láàyè. Kọ́ ló kó ọmọ yẹn. Ọmọ yẹn gbọ́dọ̀ kú bẹ́ẹ̀. Ọmọ yẹn gbọ́dọ̀ kú bẹ́ẹ̀. Ọmọ yẹn gbọ́dọ̀ kú bẹ́ẹ̀. Kọ́ ló kú ẹ̀ tó wà ká mọ àwọn tó pa ọmọ yẹn. Kọ́ tó ní ìtọ́sọ́nà yẹn níta.
+4475 94050979. +4475 94050979. Let's get more people. Go ahead, Oluwatobi from Italy. Go ahead.
Ẹ káàárọ̀, Koiki Media, good morning to you. Mo kàn fẹ́ chip nǹkan kékeré ni. Àwọn àgbàlagbà wọn náwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá. Ikú ọmọdé yóò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ o. Ikú ọmọdé yóò gbọdọ̀ lọ bẹ́ẹ̀. Apart from àwọn àgbàlagbà, gbogbo youth Yorùbá, ẹ dìde. Ikú ọmọdé yóò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn alágbára, gbogbo àwọn ọba ọba nílẹ̀ Yorùbá.
Ìgbòho ṣà, bàbá àgbà, mo gbọ́, mo ń pè yín lé yìí. Ẹni ìtàn Ògúnwùsì, ọba Adéyẹmí, mo pọ́n yín lóye bàbá, mo pè yín lórúkọ nìyẹn. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ti dójú kókó, iná ti dójú kókó báyìí, ẹ ti dé. Ọmọ yóò gbọdọ̀ kú gbé o, alẹ́ láti gbalẹ̀ wa. Ó tọ́ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Thank you very much. +44 75 9405 0979. +44 75 9405 0979. Let's get more callers in as well. Let's get the next caller in. Good morning, caller. Your name, where you calling from?
Good morning.
Yes, go ahead.
This is Prince Oyewole from Lagos, Nigeria.
Egberale, go ahead, please. We can hear you loud and clear.
So, yeah, kudos to you, my brother. Sorry for my voice, because I have to cry seriously for the death of Tolu this morning. And that is why it caused that my voice is not clear. So I'm sorry. Just manage my voice. You know, I want to appreciate you, sir, for the great job. Indeed, you are a fighter, you are a warrior. You are the man of valor. I used to say, history will never forget you, Koiki Opeyemi. If you can stand and rise for the true justice of Oduduwa and the innocent blood that have been shed in the contraption called Nigeria, I pray and I know that very soon there's going to be an end to all this injustice. And I want to appreciate you again because you make the whole world see the darkness. You are removing the trace from the eyes of many Nigerians outside there. You know, it's just a funny, I mean, it's a sad story. A girl that the lady that up to be our pride, and she was cut off at the peak of her life, a pride of a nation. Because of what? Because it's a good father. And who are the same people against her? And those are the northerners. And this is what we have been saying, this is what we have been talking about. We should not wait until when it gets to you. We must all rise now so that this will not continue. We must all rise now to fight for our freedom so that we put an end to the killings of our future, to the killings of our children. We put an end to the killings of Oduduwa. I want to appreciate you and I want to implore others, AY, Erelu, and others. Let them come out to talk about Tolulope. You are taking a lead already. Let them follow. Because, to be honest with you, what you are doing this morning, I wish 2, 3, 4, 5, 20 Nigeria, 20 Yoruba around that area to come out and support you there. I know people are watching you live, people are listening to you, people are seeing you cry. I wish they could come around you and to support you. We know that we leave you to fight for this, and others will be supporting you on the media. No! Whoever that are very close to that area, let them come out and support Koiki. And I want to tell everybody, this is how thousands of people are dying in this country every day.
But because of the state of things warrant us Tolulope, this is where we have been able to know much about her. What are other people that do? Nobody to talk about them. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká jáde. Let us sign the petition, let us sign the poll so that we can put end to this. So a máa jọ ọwọ́ ọmọ wọn bá sọ. And people that started with us this morning, and people, they have been gathering one, two, three in presence of that Nigerian embassy, in the front of that Nigerian embassy. But when they see the zeal is quick, that's why three of them ran away. It means it's getting to the peak. And as I said yesterday, we are not going back. We are moving forward. At this junction, if anybody still think Nigeria will work, that person is dead already. They have sold everything for Nigeria. People living in Nigeria, they are just living there. But even wọ́n ti ta orílẹ̀-èdè yìí, wọ́n ti tà á. Àwa ní ká wá bá fẹ́ gbára wa kalẹ̀. Odùduwà gbè wá o.
Thank you very much.
My brother, a ò ní fojú sùn ara wa mọ́ o.
Àmín.
Thank you.
Thank you. All right, I'm going to go straight to Adeoti that have tried to call us as well. Let's go back to Agege local government. Once again, a special tribute to Tolulope. Yes, Biranle.
Kúṣẹ́ ẹ̀gbọ́n mi.
Yes.
Ṣé just like what you said this morning, pé kí gbogbo àwọn abiyamọ dìde kan ró àwọn ọmọ wọn lágbára. That was the same message that came out yesterday nínú program wọn lọ. Because the Holy Spirit said it, wọ́n sọ message ọmọ yẹn gan Tolúlọpẹ́ that she was here. But àwọn pé àwọn parents ẹ̀ ní òfurá pé ó yẹ kán ti tètè dìde sọ̀rọ̀ ẹ̀ pé as bó ṣe lè come out yẹn, ó yẹ kán ti káwọn gan ti jìyà fún. But there's nothing we can do. But the real message I want to pass across, in which the Holy Spirit said yesterday again, was that number one, ká dìde, ká fight fún àwọn ọmọ wa. I did not even tell the man though. I don't even see the man tó bóyá àtọ́ fẹ́ jókòó ká jọ sọ̀rọ̀ báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mo ló ń lọ, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. I only went for the program and the message came out pé ẹ jẹ́ ká dìde, ká jà fún àwọn ọmọ wa, ká jà fún àwọn aya wa, ká jà fún àwọn ọkọ wa, ká jà fún àwọn ọmọ ọmọ wa, ká jà fún future wa, ká jà fún àwọn ọmọ tá a ti bí. Even the same thing happened in the Bible whereby wọ́n gbé David pé wọ́n lọ jagun, òrùngbẹ́ gbẹ, ibi tó lè ti máa rí omi, àwọn ọ̀tá pọ̀ ń bẹ̀, and this thing motivate àwọn ọmọ lẹ́yìn ẹ̀ pé ah, ah, òrùngbẹ́ ń gbẹ àwọn ọ̀gá àwọn tó ti pa ọ̀pọ̀lọpọ̀ lọ lójú ogun. You can imagine pé wọ́n dẹ̀ lọ pé fọ́ọ̀sì yẹn ló bá lọ pé ah, ah, àwọn wo lọ́dún gbéná wojú àwọn. So ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ní Naija, ní 419 Naija, ní location 9 àti lókè òkun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká dìde. Ikú ọmọ yìí kò gbọdọ̀ lọ lásán. Ẹ jẹ́ ká dìde because they have their purpose. They know she's a great tool for the Odùduwà and they go wọ́n dẹ̀ wá ọgbọ́n láti pa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, message mi fún everybody láàárọ̀ èmi ẹ̀ kò ń ṣe mi, which the Holy Spirit fúnra rẹ̀ ló sọ jáde lọ́dọ̀ ẹni tí mi tiẹ̀ mi ì tí ì bá wọn sọ. I only have the mind pé tọ́wọ́ parí program, I will sit with him. Ah, daddy o, nǹkan báyìí mo fẹ́ bá yín sọ, nǹkan báyìí báyìí. Àwa ní prayer message yẹn jáde tó ń wá ìgidi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we are going to go. And again, when we finish the program, I have to go to him. He said we are going to take this freedom, the freedom will be ours, but ẹ jẹ́ ká múra. Tí yóò bá dìde, tí yóò bá fi ìmọ̀ ṣọ̀kan, tí yóò bá dúró pé yes, ah, mo fẹ́ gba kinní yẹn tọ́ mi ni mo gbọ́dọ̀ gbà kẹ̀. Báwo ni a ṣe máa wà nílẹ̀ wa téèyàn kan máa fi nǹkan dùn wá? Àwa wí tán, àwọn kan wá ń sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ restructure. Ṣé ilé tó ti fẹ́ wó, tí gbogbo ẹ̀ ti bẹ́ẹ̀lì, tó ti sán kákàkiri, tó ti fẹ́ wó, tó everybody mọ̀ pé yes, ilé yẹn, any moment from now ó máa dà wó, tẹ wá sọ pé ẹ fẹ́ máa restructure, ẹ fẹ́ máa mú cement, ẹ fẹ́ máa gbà mọ́ gbogbo ibi tó tán, ìgbà wo ni má kò ní, ìgbà wo ni kò ní dà wó? So ẹ jẹ́ ká fi restructuring lẹ̀, ẹ jẹ́ ká fi one nation lẹ̀. Yeah, ẹ jẹ́ ká fi one nation lẹ̀. We don't want it anymore. We want our own Odùduwà nation. Ẹ jọ̀ọ́, jẹ́ ìrànlọ́wọ́ ṣe pàtàkì.
I'm not talking for myself o. That is what the Holy Spirit is revealing. Ìrànlọ́wọ́, a nílò ìrànlọ́wọ́ owó. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n fún ìdílé máa pariwo, kò fowó yín jẹun o, kò fowó yín mutí o. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ nípasẹ̀ owó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Èmi tí mò ń sọ̀rọ̀, if I have anything, kò bá jẹ́ 500 ni mo ní, if there is a place I lè máa send ẹ̀ sí, I will try my best. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ níkàn tẹ́ ẹ lè kan lọ, ẹ jọ̀ọ́, ẹ dìde fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọn ní kẹ́ wá lọ jagun, wọn ní kẹ́ wá lọ sí ìgbógun, but if you cannot stand up, your money can work. Owó lè a lè rán owó níṣẹ́, a lè rán owó níṣẹ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó dúdú, ẹ má jẹ́ kó ju àyè lọ. Jọ̀ọ́, ẹ má jẹ́ kó parun. Ẹ fa bàbá burúkú yẹn lẹ̀. Ogun ọ̀run máa gbé wọn dé gba àwọn tó ti ta àwọn jẹ kúrú jẹra ilẹ̀ ìlú alágbára Ọlọ́run, ọ̀run á gbé wọn gùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn tó fẹ́ jẹ́ ká fight fún àwọn ọmọdé gẹ́gẹ́ bí mímọ́ ṣe sọ. Let's fight for our children, our wives, our husbands, our future, the unborn children. Ẹ wo ru ẹ grace tọ́lọ́run fún torí lọ pé ẹ wo bọ́n ṣe mess it up. 23. If I keep on looking at her pictures, omi bọ́ lójú mi, ó ń dùn mí wọlé egungun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iná ọmọ ò ní jó gbogbo wa. Ẹ jọ̀ọ́, if it is your money, ẹ ní owó yìí, wọn ò ní dandan dandan kẹ́ wá lọ gbébọn. We àgbà war for now, wá àgbàlẹ̀ rí for now. Send your money. Owó yín, owó yín ó ṣe pàtàkì. Ẹ rán owó níṣẹ́ tẹ́ bá lè dìde. Ẹ jọ̀ọ́. And again, sign the petition and the poll. It costs us nothing just to type yes, your local government, either your female or male. Kò ná wa ní ìkọ̀kọ̀ ẹ̀dá ṣáà máa ń sábà ń bá àwọn èèyàn chat. We use many hours on phone on chatting, and so why will you take us so many times ká lè ṣe máa bẹ̀bẹ̀ pé àyè bá wa sign kìíní? What will it take you? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo fi kúnlẹ̀ àbí amọ̀ bẹ̀ yín. Mo fi gbogbo àwọn olórí orílẹ̀-èdè tó ti lọ nítòótọ́, tí wọ́n dúró lórí òótọ́, tí wọ́n jà fún orílẹ̀-èdè, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé o.
Thank you very much. Let's get the next caller in. Hello, good morning, caller. Your name, where you calling from?
Hello.
Ẹgbẹ́ralẹ̀, kí lorúkọ yín, bọ̀lẹ́ tí orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Nǹkan tó fẹ́ Ọlọ́run ní ká rí irú ẹ̀ mọ̀. Kò ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ Odùduwà Republic. Kò bá ti dúró tipẹ́, àwọn àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá tó yẹ kí àwa gangan fún ara wa ká kọ́kọ́ fọwọ́ ara wa lé wọn dànù kúrò nílẹ̀ Yorùbá kó tó di pé gbogbo irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Àwọn kan wà tó wọn fẹ́ kí Odùduwà dúró. Bí wọ́n pẹ́ táwọn kan fún ara wa bá ẹgbẹ́ wa kó àwọn àjọ tá a dáná sílẹ̀ lómi ta lé kúrò láàrin ìlú, ẹni kó Odùduwà máa dúró lórí ní láàrin ìṣẹ́jú 5. Ẹ ṣé gan.
Hello, good morning, caller. Your name, where you calling from? And tó bá ti pè, you need to mute your device so that you're not in tẹ́ bá ti mute, I'm gonna have to disconnect it. There's a lot of noise outside already.
Hello, hello,
Ẹ káàárọ̀. Ẹ gbéra ńlẹ̀.
Hello.
Gbéra ńlẹ̀.
Hello.
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Okay. Ẹ káàárọ̀, bọ̀dá Yomi.
Káàárọ̀, máa sọ̀rọ̀ lọ, ìta lèmi wà, ariwo pọ̀ níta, máa sọ̀rọ̀ lọ.
Àwọn lọ́balọ́ba, ṣé mo kọ́kọ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tí wọ́n fi lè dìde? Ìjọ ìpínlẹ̀ mi ò lè mọ iye ẹni. Ẹni tí ò ní ẹni lè mọ iye ẹni. Ẹni tó bá ń rọ́mọ nílé ìwé tó nǹkan tí ọmọ yẹn kó tù tó fi di olórí lájẹ̀rẹ̀, àwọn parents ẹnìkan lọ́mọ kọ́kọ́ gbé. Ó tó wọn ò rọ́mọ wọn níbẹ̀, àwọn agbára owó àṣẹ làwọn fi ń gba ojú àwọn ọmọ. Ẹnu kan tó ṣe fún ọmọ lọ́mọ. Àwọn ọmọ tó jókòó ilé ìwà àwọn lọ́balọ́ba wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sọ́mọ yìí máa tó àwọn tó jẹ́yàn ńláńlá ní ìgbà tí wọ́n máa fọ̀ pápá ìwọ̀n. Orí gbogbo tó lè kọ́ tara wọn bá gbogbo tó gbéra ní ìpè tó yìí lè máa fi tó ṣe ọ̀dìdé lórí gbogbo ọmọ tí wọn náà. Ọ̀pá tó wọ́n síta, àwa náà bá fi wọ́n ṣe yẹ̀yẹ̀ tí wọ́n ń ta wá lára ń fi wọn ọ̀bá wa yá sí. Irú ẹ̀dẹ̀ máa ṣe àwọn ọmọ yẹn tó yẹ pé àwọn náà pé àgbáyé làwa máa fi wọ́n lẹ̀. Torí àwọn òbí ọmọ yìí lọ́mọ orí iná tó gbé Èèyàn tí ọmọ sí lọ́wọ́ ló mọ irú ipò tẹ́ ń ṣe lọ́ kékeré rárá. Àṣejù tó ṣe irú ọmọdé yẹn ló kó sí irú púpọ̀ sí ilé ẹ̀dìyẹ lọ́wọ́ ẹ̀. Ẹni náà máa ṣẹlẹ̀ sáwọn ọba wa náà, gbogbo àwọn lọ́balọ́ba, àwọn oníjòyè tí wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí, irú àdánwò báyìí máa tẹ̀ wọ́n pẹ̀lú àṣẹ Èdùmàrè. Nítorí mi fẹ́ sọ̀rọ̀ náà rẹ̀ bá wa sọ̀rọ̀ sí ọmọ yìí.
Call incoming.
Hello, ẹ káàárọ̀ sà. Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ gbéra ńlẹ̀.
Ẹ ṣé gan sà. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún iṣẹ́ gidigidi tẹ̀ ń ṣe. Ọlọ́run àti ṣe. Kò dẹ̀ ní lẹ́yìn bí ṣe máa ń sọ. Ṣé Mr. Koiki, I'm not happy at all. Anytime I look into the Facebook and I saw the picture of that girl, I'm not happy. I'm not happy. To be serious, I'm not happy. So the first side of what it is, everybody tó bá gbọ́ wa lórí platform, lórí show lé ní báyìí sí. Everybody lọ bá bẹ̀ àwọn ìyá wọn tó fẹ́ fọwọ́ sí pé kí Odùduwà wà kó lọ wọ́ wọn sí. Because orí gbogbo wọn la máa fi fún àbọ̀ yẹn. Ṣé ilé kò ti yẹ kó máa point wọn pé this thing will not work? Kò ti yẹ kó máa mọ̀ pé Nàìjíríà is a scam. Ọmọ kékeré àjẹ tó kọ́ wá ṣó tó kọ́ náà ti gbéga ṣé kí spirit ọmọ yẹn máa ké o.
Ó máa ké, definitely.
Spirit ọmọ yẹn ó máa ké.
Ó máa ké.
Gbogbo àwọn tó bá pa, gbogbo ọlọ́mọ bá lọ.
Ó máa bá lọ, definitely.
I'm not happy. So ẹ sọ fáwọn tó bá ń gbọ́ wa láàárọ̀ ẹ̀sìn kọ́ lọ sọ fáwọn bàbá wọn. Everybody kọ́ lọ sọ fáwọn bàbá wọn tó bá kí n tẹ̀lé politics káàkiri. Gbogbo ọlọ́mọ bá lọ. Ẹ ṣé gan sà.
Thank you very much. Let's take the next caller. Good morning, caller. Your name, where you calling from? Orúkọ yín, bo lẹ ti ń pè wá?
Brother, orúkọ mi ni Sunday Igboho, mò ń pè láti Nàìjíríà.
Orúkọ yín ni tani ẹ?
Sunday Igboho.
Ah, bàbá àgbàlagbà. Ó yẹ gbéra ńlẹ̀ o.
Ìgbà tí mo ń wo kìnìún yẹn ń sìn, inú mi ń bàjẹ́ gan.
Ah.
Ohun tí mo ń sọ, tí mo ń pariwo nìyẹn.
Àgbọ́yé.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ó yẹ kí gbogbo àwọn bàbá yẹn dákẹ́ sìn? Gbogbo àwọn bàbá yẹn tó yẹ kó dákẹ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, ọmọ kan tó ká ní Spain tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n fẹ́ gòkè, wọ́n sáré pa Haúsá pa. Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀. Èmi tẹ́mi ń bá yín sọ̀rọ̀ yìí, ọlọ́pàá lẹ́yìn. Tí n bá rẹ tó máa jáde tájọ jáde láàárọ̀ yìí, bọ́jọ́ náà ìṣeré ìgbà wọlé. Àti àti tó dà bàbá yẹn mọ́. Ọ̀gbẹ́ni fún bàbá Ọbásanjọ́ yẹn nìyẹn. Àti àti tó dà bàbá yẹn mọ́ o. Ẹni bá ti mọ̀ fọmọ Yorùbá lòun òun rẹ́dí, ẹjẹ́ àkóra wájọ ká ṣe mítìn ní hall mọ̀ fún Bàdàn, kájọ wọ́de ká bọ́ ta. Àní tó dẹni kankan mọ́ lọ́wọ́ tá a wà yìí. Torí pé mọ́tò máa mú wa ńlẹ̀ nǹkan kan tó máa tọ́ wa nìyẹn, àlẹ́ nìkan tó gbìjà wa kọ́ náà. Àbí ká gbó gbìjà ara wa bá ti wà yẹn o. Gbogbo ẹnikẹ́ni tó bá jáde àmọ́ tó jọmọ Yorùbá kò gbọ́dọ̀ wo fọ́tò ọmọ yẹn lórí Facebook, ọmọ bù sẹ́kù. Ọmọ 23 years. Láì ṣe nǹkan kan, láì ṣe kó síìkì.
Láì ṣe kó sick.
Ẹnì kan kọ̀ pa.
Wọ́n dẹ̀ pàdánù.
Orúkọ ọmọ yẹn ti ń gbé ọjọ́ ọmọ Yorùbá.
Wọ́n dẹ̀ pàdánù.
Àwọn bàbá yẹn lè dákẹ́, wọn ò sọ nǹkan kan.
Ẹ kò kàn wọ́n nígbà tó ń sọmọ wọn.
Bàbá yẹn kọ́ bọ́ tàbí kọ́ pé méjì kọ́ pé gbogbo abọ́ láti fi ká bọ́ tàgbà ló ń sọ.
Ṣẹ̀rí àti pélé wọ̀nyí tẹ́lẹ̀, ṣẹ̀rí àwọn píkṣọ̀ tó ti fi wọ̀nyí tẹ́lẹ̀ rí.
Wọ́n pọ̀lọpọ̀ àwọn gbèsè sójà, wọ́n ní kọ́ lọ àtàkì ẹ̀.
Ẹ jẹ́ n gbé.
Wọ́n lọ fẹ́ dà lóru, wọ́n lè kírímínà ni, wọ́n la pa yẹn ni. Ẹ worú nǹkan báyẹn, ẹ worú nǹkan báyẹn. Àti gbogbo ṣe lọ́kẹ̀ká bọ́ta, kò tí ì léètì jù, kò tí ì léètì o. Wàláì kò tí ì léètì, mo fọlọ́ búra. Mo fà wọ́n tó nílẹ̀ búra, kò tí ì léètì.
Àgbọ́yé.
Kò tí ì pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá fẹ́ pè mí, ó pè mí wọlé ká gbọ́ àpẹẹrẹ wa jọ. Ká bọ́ ta, ká kó ká kó pé sọ̀rọ̀ ọmọ kí sọ̀rọ̀ àdá. À ń bèrè ẹ̀tọ́ wa ni.
Bẹ́ẹ̀ni. À ń béèrè ẹ̀tọ́ wa ní o.
Ká kó ká gbọ́dọ̀ bọ́ ta ń sìn, ká bọ́ pariwo kiri pé à ń bèrè ẹ̀tọ́ wa ni.
À ń béèrè ẹ̀tọ́ wa ní o. Kò tí ì late.
Ẹ̀rọ fẹ́ wá kọ́ ìlú wa ń bàdàn, ìlú wa ń lé.
Ẹ ṣé, ẹ ṣé gan, bàbá wa Sunday Igboho.
Wọ́n wọ́de káwọ́ balẹ̀ ṣe rally yẹn bá tẹ̀ bí báyìí.
Ẹ ṣé gan, bàbá wa o. Enough is enough o.
Nígbà tá a bá ti pọ̀, Yorùbá láì bọ́ wọlé ejò ní ṣekú palákọ̀rí.
Ilé
Gbogbo owó tí mo máa ń pa fún ọ nìyẹn.
Wọ́n ò lè pa gbogbo wa lẹ́ẹ̀kan náà.
Wọn ò lè pa gbogbo wa lẹ́ẹ̀kan náà. Èyí bá mi náà fẹ́ panu wa.
Ẹ ọmọ 24 years old lọ padà yìí, àmṣàmà wá jáká máa tún máa wòran nígbà tó bá lè pa ilé yìí, ah, kò sẹ́ńtọ́ lè pa bàbá. Tó bá lè pa ilé yìí tó gbé lọ, tá a ṣe nǹkan kan, ọmọ Yorùbá tó bá ti ṣe nǹkan kan lélẹ̀ tó pa yìí, ah.
Àìmọye tẹ́tì tó máa ń pè mí lọ́wọ́ tẹ́tì mi, àwọn ọmọ máa rẹ̀ sí mi.
Ẹ.
Máa ní ẹwọ́ tẹ́ bá rí ẹ ṣe.
Ó yà mí lẹ́nu.
Ọmọdé kọlà. Ìjọba láti ọjọ́ tá a kọ́ lọ́lọ́mọ.
Ọlọ́run ló mọ̀.
Tòun tẹ́ bá rí ẹsẹ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ gbèmí lẹ̀ gbèmí lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń bù mí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ sí. Ìjọ tí ń kú Ọlọ́run lọ́mọ.
Ọlọ́run ló mọ̀. Ẹ ọmọ 24 years old ọ̀ lè pa
Jáde ká bọ́ ọ̀tà kò tí ì léètì jù lórí ọmọ yẹn. Ẹlẹ́dàá ọmọ yẹn gbọ́dọ̀ pé yẹn ká tẹ̀
Bẹ́ẹ̀ni,
Nìkan ni màá bọ̀ tá a sè. Wọ́n ní mo gbọ́ àbótí fẹ́ yà wòlé.
Bàbá Tolúlọpẹ́ nìyẹn ló jókòó bẹ́ẹ̀ yẹn. Ah, ọ̀pọ̀ mọ̀mọ́ lójú, 24 years old. Ah.
Ó rí bẹ́ẹ̀ náà. Ilé ó rí bẹ́ẹ̀.
Ẹ ṣàmàmà àwòrán báyìí.
Báwọn yọ ọmọ yàtọ̀ bàbá ẹ̀ máa wá sí.
Ah.
Wọn ò lólùgbìjà àbọ̀lọ́hùn.
Hey.
Ẹ wọ́n lórí ọmọ ẹgbẹ́ tó débi tó dé yẹn.
Yorùbá, ẹ ronú.
Kí ló ń ṣe báyìí fún wa? Kọ́ ẹ bó rí bẹ́ẹ̀.
Yorùbá, ronú.
Yorùbá ọ̀dẹ̀ ronú.
Yorùbá ẹ̀dẹ̀ ronú ẹ́.
Wọ́n tó bá tún sọ̀rọ̀ lórí àwọn ọmọ fún wọn.
Yorùbá ọ̀dẹ̀ ronú. Ah, bàbá Sunday Ìgbòho, màá save nọ́mbà yín.
Sọ̀rọ̀ nìkan ní ẹ. Tinubu ti fún mi lówó rí. Mo ní kí Tinubu
Owó kí ni ẹ owó gbówó ló ní lọ́wọ́?
Òun fún mi lówó lórí Yorùbá rí pé ìjọba ẹ̀
Ẹ à ń sọ̀rọ̀ tó Ẹ.
Owó lórí Yorùbá máa fi mọ́ fi Ọmọ Yorùbá gidi lèmi, èmi ò níbi tí mo lè lọ́mọ kọ́la.
Ó yà mí lẹ́nu.
Kò síbi tí mo lè wọ̀ wọ́n ní Yorùbá lélẹ́yìí.
Gbogbo embassy wa lágbàáyé, Haúsá ló kó síbẹ̀, àwọn ló ń control wa, wọ́n ń control nílé. Ẹ ìjọ la fẹ́ ṣe yẹn dà? Àwọn ọmọ ń dàgbà, kò síṣẹ́, kò sómi, kí ló dé?
Kò tí ì pẹ́ jù báyìí.
Yorùbá, ronú o.
Pẹ́ jù kí gbogbo wọn bọ̀ tàbá yìí ká ya.
Yorùbá, ẹ ronú.
Ẹ wo tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà gbà tó pa bọ́ Gbàtí gbogbo ayé dà sí.
Ẹ. Ṣé wàhálà ò ṣẹlẹ̀? Oríṣiríṣi ló ti
Wọ́n mọ ronú sí kó tó ṣerú ẹ̀ ni.
Wọ́n ti amend so many things lẹ́yìn ìgbà tí bọ̀bọ́ yẹn kú l'Amẹ́ríkà.
Àwọn bàbá yẹn ò ní sọ̀rọ̀.
Wọ́n ò ní sọ̀rọ̀, níjẹkújẹ ni wọ́n.
Ṣẹ́ra àwọn ọba wa, ojú òjò mi lè bá wọn wí. Sẹ́mọ̀ pé àwọn olóṣèlú náà fi wọ́n síbẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ọgbọ̀n yẹn Òun ló ti jọba.
Ẹni tí ò yẹ kó jọba. Ọ̀tọ̀ ọjọ́ olóṣèlú tó bá ti sọ̀pọ̀
Ah, ẹ̀dẹ̀ pọ́ ọmọ yìí dànù.
Àwọn alálẹ̀ mọ́kọ́ tó jọba ń sìn. Wọ́n kẹ̀ lọ bá tó bá ti mọ̀ kó jẹ́ big man kan, ẹ̀ sá pè mí síbẹ̀, wọ́n tẹ́ bá fẹ́ ní mọ̀ sí. So ẹ̀ tó bá fi síbẹ̀, síbẹ̀ ọ̀nà máa control ẹ̀.
Ó yà mí lẹ́nu.
Tó bẹ̀ kọ́ máa takò wọn, ohun tó ṣẹlẹ̀ lórí àwọn ọba yẹn ni èmi ò bí àwọn bàbá wa lórí yẹn. So àwa ní ká jára wa gbà, mo ti wádìí gbogbo ẹ̀, mo ti rí àṣírí wọn, mo ti kọ́ra balẹ̀ pé àwọn bàbá yóò lè sọ nǹkan kan.
Wọ́n lè sọ nothing.
Torí wọ́n yàn wọ́n síbẹ̀ ni. Àwọn tọ́lẹ̀ yàn wọ́n síbẹ̀ náà ń control wọn. So àwa ní ká jára wa gbà, ká pera wa papọ̀ lórí tó ṣẹlẹ̀ kò tí ì lé.
Kò tí ì létò.
Ẹni bá kó fẹ́ ṣe ká donate ara wa, ká kóra wa jọ sí ẹ̀mọ̀ pọ̀ hall, ká bọ́ gbòòrò kúlẹ̀. Kó lè pa gbogbo wa
Wọ́n lè pa gbogbo wa o.
Ẹni ọmọ tó máa kó wà lẹ́kọ̀ọ́, wà lọ́yọ̀ọ́, wà ní káàkiri, wà lọ́sùn, ẹ mọ kó mọ́tò bọ̀ bá kájọ ṣe rally yẹn bí báyìí. Ẹnìkan ò lè dá sí kí gbogbo ọjọ́ owó de ká jáde tán. Wọn ò lè pa gbogbo aláìláì ká sọ fún ọ pé kó ẹ̀sẹ̀ ọmọ opportunity lọmọ tó pa ẹgbẹ́.
Opportunity ni. Ṣebíyàn Bàbá Sunday, ṣebíyàn kan ló pa ní Amẹ́ríkà tí gbogbo ìlú dàrú, gbogbo àgbáyé dàrú. Ọmọ tó pa èyí, táwọn bá ti dìde nísìnyí, nǹkan kan ń ṣe ọmọ Yorùbá.
Àwọn jẹ́ wọ́n yèrò tó wọ́n lè jẹ́ ẹwù èrò bí omi. Wọ́n yí tẹ́gà tí wọ́n yìnbọn sí wọn, wọ́n sá. Nígbà tó pọ̀.
Táwọn bá ti rí nǹkan kan ṣe nísìnyí pẹ̀lú ọmọ tó pa yìí, then nǹkan kan ti ń ṣe gbogbo Yorùbá, nǹkan ti ń ṣe wá nìyẹn.
Ajẹ́pẹ́ kọ̀ọ̀kan nìyẹn.
Ah, ah.
Mẹ̀kàmọ̀kà ló yẹ kàn nìyẹn.
Hey.
Àwọn kàrẹ́ ẹ̀
Hey.
Àfi kí gbogbo owó dìde, ẹ̀ máa bàbá yẹn lẹ̀. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ kóra wa jọ.
A nídìí bàbá kankan lọ́wọ́ yìí, àwa gangan ti tọ́ra wa ṣe, a nídìí àwọn bàbá kankan rárá.
Opportunity. Ní ká yarí mọ́ ọ lọ́wọ́ nígbà bá pẹ́ bẹ́ẹ̀, wọ́n tún tóbi o. Òun tẹ́bi lè sọ nìyẹn o.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan ni. Ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ fi pè wá, ẹ jẹ́ ń save nọ́mbà bàbá wa tó pè tán láti ìlú Ìbàdàn, Sunday Ìgbòho. Ẹ ṣé gan bàbá tẹ́ bá wa dá sétò náà, màá pè yín lẹ́yìn ètò. So ẹ ní sùúrù, ẹni tó ń pè, mo ní láti save nọ́mbà yẹn. Ṣé mo get nọ́mbà yẹn ṣá? Ah, torí nọ́mbà oríṣiríṣi ti wọlé lẹ́yìn yẹn. Ok, mo ti rí nọ́mbà yẹn, ẹ jẹ́ ń save ẹ̀ náà. Tá a bá ti ṣèbíyàn kan lọ́pa ní Amẹ́ríkà tí gbogbo ilé ayé shut down. Yorùbá, ẹ ronú.
Òní bàbá Sunday ti sọ yẹn, ẹ jẹ́ ká wọ́de. Wọn ò lè pa gbogbo wa, wọn ò lè pa gbogbo wa, kò possible. Èèyàn mélòó ló fi pa? Bẹ́ẹ̀ máa ṣẹ́bẹ̀ẹ́ tún ṣe máa jókòó ní tẹ́lẹ̀ náà máa tún tọ́tún máa mú jẹ́. Mọ́mí wa ní Dublin máa pè yín, ẹ jẹ́ sáré pé Òṣàtọ́lá ná. Ṣé bá tún ṣe máa wò lélẹ́yìí tọ́ mọ́mọ́ yìí jẹ́? Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, Òṣàtọ́lá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, ó ti wọlé.
Gbogbo ilé, mo kí yín o. Mi ò lè wà lórí ìgbésẹ̀. Gbọ́ wà tó kọ́kọ́ pé ṣé pé nǹkan tá à ń sọ kò tó délẹ̀. A bá ń sọ pé kí abiyamọ kọ́ dìde, ẹ máa náà ṣàtọ́lá yẹn bí wọ́n fi ọ̀wọ́ tó ogun lọ, kò mọ ojú ṣe gbé náà, kò mọ ti spirituality ọmọ tó ogun náà ẹ̀kọ́ di ọlọ́pàá. Tó bá yẹ pé ìyá Tolú lọ pẹ́, ó ti ó yẹ kó ti mú ẹ̀sìn àwọn ìrìn àjò kan wọn nípa wọ́n tún ti pa Yorùbá kan lẹ́nu ijọ́ 3 yìí nìsín lánàá jàre sójà ẹ̀ẹ̀kan náà wọ́n tún ti pa yẹn náà. Ṣe ti di wípé ojú lásán kò ṣeé ṣe wèrè ojúbọ̀rọ̀ dẹ̀kẹ̀rẹ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Gbogbo àwọn ọmọ wa tó bá wà nípò kan àbí kejì nílẹ̀ Oòduà àbí ní Nàìjíríà yẹn nínú construction yẹn, ẹ lọ di ayé o. Ẹ bá ń gbọ́ ṣóòjì, ẹ lọ. Kódà tẹ bá ń bẹ̀rù pé fake babaláwo ti pọ̀ jù, ẹ lọ sí ìdílé yín kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kẹ́ni kọ́ lọ gbé òòṣà abẹ̀ jáde, kó òòṣà yẹn wá gbìn yín lágbára, kó ró yín lágbára. Òòṣà tó ń ké o, mò ń pariwo o. Tó bá yá ní ìsinyìí, ẹ máa sọ wípé ọmọ yìí ó ti lè pariwo jù, ọmọbìnrin yóò mọ̀ gbogbo lọ. Wọ́n ti fi ogun ẹ̀yìn, wọ́n ti fi ń jà wá nílẹ̀ Oòduà o. Ṣe rí wípé wọ́n ti fi òkú Tolú lọ pé wọ́n ti fi pàrokò ogun ránṣẹ́ sí wa báyìí àti ìlàjú àròkọ ogun tí wọ́n pa ránṣẹ́ sí wa gan kò sí ìjọwọ́ wa tó débi kan máa kà á. Wọ́n ti fi pàrokò ìlú kọ́nà míì ti fi kú tó dẹ̀ ti jẹ́ Yorùbá ní Kaduna àbí níbo. Ṣé rí bó ṣe máa pàrokò yẹn, egungun ẹ̀yìn ilẹ̀ Oòduà ni wọ́n ń kán bẹ́ẹ̀ díẹ̀ yẹn. Tó bá kán wa légungun ẹ̀yìn tán, wọ́n wá fèsì àwa gangan tá a jẹ́ èso lójú wọn. Wọ́n wá fèsì wa. Tẹ́lẹ̀ yẹn tẹ́ wà ní sójà, tẹ́ wà ní gbogbo ẹ̀yẹn, tẹ́ jẹ́ ọmọ Oòduà, ẹ sọ fún wọn pé kọ́ fún yín láyè ọ̀sẹ̀ 3, ẹ lọ síbi tí wọ́n ti máa gbé yín ara síbi tí wọ́n wà dé o. Wípé ẹ bá wa fowó sí, ẹ bá wa fowó sí, ẹ bá wa fowó sí. A nílò owó afẹ́fẹ́ra yìí èlò ní. Ẹ jọ̀ọ́, ààrà ààrà ní títí ààrà gbogbo ẹ̀ àwa fẹ́ fi ṣe gangan ni. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ bá wa fowó sówó àkáǹtì tẹ Koiki ká lè lónìí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀bẹ̀ torí ẹ̀ ń sọ pé kí là ń ṣe lábẹ́lẹ̀, kí là ń ṣe lábẹ́lẹ̀. Ẹ̀bá ẹni tó bá lọ wo show mi, mo ti sọ ìlú ọ̀kọ̀ fún ìta ń ṣe fún yín torí pé ẹ̀ téèyàn bá là mọ́lẹ̀ lèmi kò ní understand nǹkan tá à ń ṣe. A dẹ̀ ti wá là mọ́lẹ̀ mélòó ní yín ló ti tọ́nà. Ẹ ṣáà fowó sí, ẹ jọ̀ọ́, torí pé kì í ṣaṣọ ẹbí la fẹ́ rà, kò dẹ̀ ń ṣe pé à ń ṣètò fún ìyàn níbí, à ń pariwo wọ́n gbọ́kọ ara wọn, wọ́n gba ya ara wọn. Ibẹ̀ lẹ ti máa rí 1 point kìíní kan kejì. Eléyìí tẹ wà yìí nínú ẹ̀yí tajọ wà nínú ẹ̀yẹ ọ̀hún ya bẹ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan ṣe, kì í sọ̀rọ̀ Koiki, kì í sọ̀rọ̀ Ìsàtọ́lá nìkan. Ẹ dìde o, ẹ mówó lẹ̀, ẹ mú ẹni tó máa náwó wà, ẹni tó máa ná ara wà, ẹni tó máa ná wàhálà wà, ẹni tó máa ná rìn ẹ̀sẹ̀ wà nínú gbogbo wa. Ẹ̀yin ẹ̀gbọ́n pípọ̀ ẹ̀tọ́ yín, kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Olówó wà láàárín wa tó yẹ kó oúnjẹ kò jẹ́ problem fún, ó lè gbé 20 million lẹ̀. Owó tó bá dẹ̀ gbé lẹ̀ kì í ṣe pàṣẹ fi lọ kọ́lé, Ṣé Nàìjíríà láti ẹ̀fẹ́ lọ kọ́lé sí àbílẹ̀ láti lọ rà ní? Àbílẹ̀ Oòduà tó yẹ pé time bomb ni, anything can happen at any time. Ibẹ̀ la fẹ́ lọ ra lẹ̀ sí. Kò sí nǹkan tá a fẹ́ fowó yín ṣe ju pé a fẹ́ fi gbáradì ni. A lè dá nìkan gbáradì láì rí owó, láì rí àwọn nǹkan kéékèèké tó yẹ ká lò. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe nǹkan fún wa yìí, wọn ní ká mú owó wá, ṣùgbọ́n ká mú owó táwọn máa fi pèlò nǹkan tó fẹ́ lò. Ó tán. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní mi ò sakọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí gbogbo iṣẹ́ ta ti ń ṣe láti jẹ́ ọjọ́, ẹ má jẹ́ kó já sásán. Ẹ̀yin náà, ẹ ṣe part yín, ẹ ṣe part yín. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yìí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ṣìkà kó lè jẹ́ arọ́nà lọ. À ń bẹ̀ yìí. Ó dàbọ̀.
Ọ̀dà, ẹ já lọ sí Dublin, ká lọ bá màmá wa sọ̀rọ̀ ní Dublin. Òṣàtọ́lá okú ohun. Ẹ ṣé gan, bàbá wa Sunday Ìgbòho láti ìlú Ìbàdàn. Ẹ kú ohun tí ẹ filẹ̀. Àwọn ọmọ Yorùbá ti gbọ́hùn yín. Ẹ já bá mọ́mì wa sọ̀rọ̀ ní Dublin. Ẹ gbéra ńlẹ̀, mọ́mì, ẹ káàárọ̀ mà.
Gbọ́ ọmọ Odùduwà, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ nílé lóko.
Abiyamọ ayé, abiyamọ ọ̀run, ń pè yín láàárọ̀ yìí. Gbogbo obìnrin ni wọ́n mò ń sọ̀rọ̀ láti Dublin. Nǹkan tó ṣẹlẹ̀ sí Tolúlọpẹ́, wọ́n fi kọ àwa Yorùbá nílà ni. Wọ́n fi kọ wá nílà sí wa ní gbẹ́rẹ́ ìpàkọ́. Mo ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo obìnrin ayé àti obìnrin ọ̀run ní South Africa, ní North Africa, any part of the world tí gbogbo wa bá wà, ẹ jẹ́ á gbáradì. Mo sọ fún yín lọ́jọ́ sí pé mínísítà obìnrin ló bí, gọ́vnọ̀ obìnrin ló bí, justice obìnrin ló bí, gbogbo èèyàn téèyàn, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dá ẹnìtì nínú ayé, obìnrin ló bí wọn. Mo sọ fún yín pé ogun iṣẹ́ ogun obìnrin ni. Mo sọ fún yín sẹ́, àwọn obìnrin la máa ja ogun yìí, nítorí tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn obìnrin ló ń ṣe o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, obìnrin ló ń ṣe. Bàbá yìí, bàbá tó bí ọmọ yìí, oṣù 2 mẹ́ta ó ti lè ṣe kúrò lára. Long time obìnrin ní ikú tí ọmọ yìí kú nínú ara ìyá ẹ̀. Ìdí tí mo fi sọ pé gbogbo ogun tó ṣẹlẹ̀ yìí, ogun obìnrin ni. A ní dáwọ́ dúró. Ẹni bá ní tọ́rọ́ kó donate ẹ̀, ẹni bá ní kọ́bọ̀ kó donate ẹ̀, ẹni bá ní ìrìn ọ̀sẹ̀ kó donate ẹ̀. Ọpọlọ ló mọ̀, òkòdó afẹ́rí ẹ, ìrìn ẹsẹ̀ ló ní, èèyàn ló mọ̀ tó lè gbà wá nínú ewu tó dé yìí. Ó ní ó ti ká wa mọ́nú ni, ó ti dé, ó ti dé. A ní láti dìde gẹ́gẹ́ bí akọni. A gbọ́dọ̀ jẹ́ káwọn wèrè kán gbà wá lágbòdò. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà, níbikíbi tẹ́ bá, níbikíbi tí a dá alárájẹ́ tá a dá lòdì, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mò ń sọ ogun obìnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ múra, nítorí pé ìdí ìrí tí mo rí orílẹ̀-èdè Nàìjíríà, they are destiny killer. Gbogbo àwọn destiny, àwọn ọmọ gidi, àwọn olóògbé ọmọ akọ́kọ́ padà ní. Wọ́n mọ̀ pé tó bá dójú ẹ̀, a lè fi ọmọ kúkú yìí ni. Ó mọ̀ pé tí ó bá dé ojú ẹ̀, ọmọ ilé out of their way, ó dá ọ̀pá ọmọ ti ṣe ìgbọ̀n kọ́kọ́ tó yìí. Àwọn tó lè ní àwọn ọmọ tó ń wúlò, kò dẹ̀ sẹ́ni tó lè wúlò fún ọmọ. Àwọn tó ṣẹ́jú lè tó bẹ̀rẹ̀ ní tó gbogbo, wọ́n ti mọ̀ pé ó mọ̀ pé education, ọpọlọ wa, òun la fún, òun ní wọ́n wa, òun ló ṣe fẹ́ destroy gbogbo àwọn olóògbé ọmọ lórílẹ̀‐èdè Odùduwà. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ, mo tún ń sọ lẹ́ẹ̀kan sí. Nígbà tí èèyàn bá ní sẹ́yìn tó wà alright, ìgbà yẹn ló máa tíìtì tó o fẹ́ ṣe kankan. Àwọn oníṣìí, àwọn ẹ̀sìn mọ̀ pé àtọwọ́dẹ ni wọ́n. Wọ́n ń gbọ́ tọ́wọ́ tọ́ ní ẹnìkan lánàá. Wọ́n ní kí ló ṣe olóhùn nílẹ̀ ẹ̀sẹ̀ náà kiri. Wọ́n bẹ̀rẹ̀ bí sáìdì yẹn bí wọ́n ṣe bu ráì. Ó ní wọ́n fún wọn lówó, wọ́n ṣàgíríkì, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe rẹ̀. Ó ní nígbà tí bàbá wọn tó wà lórí oyè, wọ́n jẹ àwọn rówó, àwọn kọ́lé náà. Ẹ kí ni wọ́n ṣe? Olóhùn níyàwó, ìyàwó mélòó ló ní? Ìyàwó mẹ́rin. Nígbà tí bàbá náà pé wọn ò níbi lọ, àwọn tá a bẹ̀ níbi lọ tí à ń fẹ́ kúkú àlá. Nígbà tí èèyàn ní ó sì ọdún mẹ́rin mẹ́rin àbí mẹ́ta mẹ́ta, ọjọ́ 12. Ẹ̀yin ẹ̀ wọ́n wà sókè ní tẹ̀ẹ̀tẹ̀ ẹ̀ káwọn ọmọ yín wúlò. Nínú Èèyàn mẹ́rin tó bí ìyàwó àti mẹ́rin tó bí ìyàwó mẹ́rin tó ọ̀pọ̀ tó bí 12. Wọ́n bá rò pé ẹ graduate nínú wọn. Àdúgbò yẹn náà máa kọ ó bó ṣe máa kọ́ nìyẹn. Àwọn ọ̀gá ọ̀pọ̀ wà afẹ́fẹ́ ní púpọ̀ tí gbogbo abiyamọ ó dìde ní ìsìn. Gbogbo agbára tá a bá ní, owó ní ìrẹsẹ̀ ní ojú sọ. Àwọn pípù yìí náà ní púpọ̀ bìkọ́ tó bá ní púpọ̀, èèyàn kò lè lọ fún àwọn mẹ́rin kó bímọ 16 mélòó ló fẹ́ tọ́nu wọn? Ẹni bímọ ẹni bí ẹyọ kò tí ì ní ìdìbò máa ṣé ẹni tó ní púpọ̀ nǹkan àlejò gbé púpọ̀ nínú yàrá kan nítorí pé education ní power wa, education ní power wa. Èló ṣe fẹ́ pa, èló ṣe fẹ́ pa àwọn ológo. Gbogbo àwọn abiyamọ tó bẹ̀ tó bá bí ọmọ nísìnyí, ẹni mọ méjì, ẹni mọ mẹ́ta, ẹ lọ bí wa, ẹ lọ méjì ọ̀pọ̀ ṣètò àwọn ọmọ yín. Gbogbo ibi tí àwọn yín bá wà, ẹ múra. Mo sọ́nà lọ lórí kọ́ọ̀lù kìíní ẹ̀bùn sẹ́jẹ̀ sí Koiki. Abiyamọ ọ̀sẹ̀ kò ń jẹ́ kò ń tẹ̀ dá ọmọ rẹ̀ o títọ́ máa fi jáde láyé ọmọ táìsì ọ̀gá ẹni. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ máa wò ó, ẹ wò bó ṣe rí, ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Because ní ìgbà obìnrin lọ́gbọ̀n nígbà tó máa bí wa, nígbà táwọn wà kékeré, ó máa ń ó àkọsẹ̀jáyé ayé wa, ó máa kọ́kọ́ lọ wò ó. Kí ló fẹ́ dà? Kí ni industry? Kí ni problem tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú? Kí ni problem tó lè happen lọ́jọ́ iwájú sí ọmọ yìí? So a gbọ́dọ̀, àwa abiyamọ, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí akọni, torí àwọn la bí, àwọn là ń bímọ, àwọn là ń gbóyún, àwọn là ń ṣẹ́gun. Ó fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ibi tá a bá wà, mo ń bẹ̀ yín, ẹ ta sí ọ̀rọ̀ kálukú múra sáwọn ọmọ ẹ̀. Àtẹnuwà lọ́gbà, àtẹnuwà ní ẹ̀yìn ìgbà tá a bá wà, ẹ jẹ́ ká múra. Ogún jẹ nílé, ogún tẹlẹ́kọ̀ọ́. Ọlọ́run á gbà fún wa lágbára Kristi. Àìsàṣeyọrí Odùduwà a máa gbà, ó ti dájú. Ó dàbọ̀ sẹ́yìn.
Ẹ ṣé gan, màmá wa láti Dublin. Thank you very much fún call yẹn.
Mr. Koiki, ẹ kú ètò.
Ẹ gbéra ńlẹ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Ọ̀rọ̀ ọmọ tí wọ́n pa lóbi bá tó ká ìgbọ̀n Ọlọ́run ajẹ́ pẹ́lú pé ó lè kí ìdààmú náà lórí tó kún pẹ̀lú ẹ̀ ayé Wọ́n ti jẹun Mo fẹ́ kẹ́ mọ̀ wípé màmá wọn ti lọ tó tó ṣe lọ gbàdúrà ní ọmọ ẹgbẹ́ tó wà nínú mọ́ṣúárì. Ẹ jẹ́ kí gbogbo wa lè káàkiri gbogbo ọjọ́ ní gbogbo ẹ̀yìn àdúgbò ti kàlẹ́ ìgbé sáfẹ́ ìgbowó sílé sáfẹ́ máa kàn kí gbogbo yé èdè pẹ̀lú ètò kan ẹgbẹ́ káàkiri sókè. Táwa bá pa Nàìjíríà lọ síbẹ̀. Ẹ má gbogbo ẹni tó kí ṣe pé ká kó máa sọ̀rọ̀ ká máa pè é fún gbogbo ẹni tó ti gbé ẹ lọ jọ ìwọ̀n báyìí ẹgbẹ́ tó fẹ́ Ọlọ́run tó ká fún wa Ọlọ́run tó wà lọ. Àti gbogbo ọ̀rọ̀ gbàyà rẹ̀ ṣojú wa lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kò ní dá ọjọ́ olóko ní òun gbọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ tó bá lójú bí ẹ̀ máa sọ fún tán ni láti Ọlọ́run ẹ̀ ṣe ló bẹ̀rẹ̀ sí.
Ẹ ṣé gan. Last caller wa, +4475. Ó yá, gbéra ńlẹ̀, Matthew, ó yá, gbéra ńlẹ̀.
Ọmọ Òdua lèmi fẹ́ bá sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Òdua, ṣé ń gbọ́ mi? Ń gbọ́ mi kétékété? Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Awólọ́wọ̀. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Akíntọ́lá. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Adékúnlé Fájuyì. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Délé Gíwá. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Bọ́lá Ìgè. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Kudirat. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Abíọ́lá. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Fásọ̀rántì ọmọ arákùnrin. Òun ṣe kò kàn mí kò kàn mí, wọ́n pa Tolú Lọ́pẹ́. Ó máa kàn tó bá tètè dá sí ọ̀rọ̀ òkè, tó o bá dá sí ọ̀rọ̀ òkè.
Nígbà tó bá tó máa bẹ́ẹ̀ dárò nígbà tó bá dá sí. À ń pariwo fáwọn pípọ̀ ti wọlé lọ́tùn lọ́sì, wọ́n ń pa wá, wọ́n ṣe kó ran ìlú ẹ̀ lọ́wọ́, kó ran ẹbí ẹ̀ lọ́wọ́, kó ran ṣọ́ọ̀bù ẹ̀ lọ́wọ́. Òun ṣe kò kàn mí, kó o dá sí o jókòó síbẹ̀, òun ṣe kò tí tásìkò. Àsìkò ń bọ̀ tó yẹ pé tó bá wọ̀sí, tó bá wòsì, tó bá rọ́mọ Odùduwà, ìgbà ló máa mọ̀ pé ó ti kàn ẹ́. Nǹkan tí mo ní kí n dá sí láàárọ̀ ènìyàn. RIP Tolúlọpẹ́. Ọlọ́run á dùn àwọn, Ọlọ́run á dùn àwọn òbí ẹ̀ nínú. Ẹ ṣé gan sà.
Thank you very much fún gbogbo yín tẹ́ ṣe wà pẹ̀lú wa. Ẹni tó ti sign petition, ṣẹ́rí gbogbo yẹn diplomacy ṣì ni. Ẹ lọ sign petition, ẹ lọ sign poll. Ìyẹn tó ṣì ń bọ̀ gangan wọ̀ tí rí. Ìyẹn tó ń bọ̀ wọ̀ tí mọ̀. Ìyẹn tá à ń gbé bọ̀ wọ̀ tí lè kò lè yé wọn. So àwa sì wà ní a sì wà níbí báyìí. Àwọn tó ń collect passport wọn, wọ́n máa rí ní tá à ń ṣe. So message tá a máa send lójoojúmọ́. Ẹ jẹ́ ká tún gbẹ́ni tó ń pè yìí. 5986, orúkọ yín, bó lẹ ti ń pè?
Ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Orúkọ yín, bó lẹ ti ń pè?
Mò ń pè láti Òṣòdì, láti Lagos, Òṣòdì.
Ó yá.
Nílùú Èkó la ti ń pè.
Ó yẹ gbéra lẹ̀.
Mo ní kí n dá sí ètò, mo ní kí n dá sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àárọ̀ yìí. Ṣe rí ọmọ tí wọ́n pa, Tolúlọpẹ́ Arótilé, tí ó jẹ́ combat helicopter pilot yẹn. Àwọn Yorùbá fún ara wọn, àwọn fún ara wọn náà ti ọrùn ara wọn sí ẹnu ọ̀bẹ àwọn Haúsá wọn àti àwọn Fúlàní yìí. Nígbà tí a bá ń sọ̀rọ̀, tá à ń pariwo pé àwọn pípé wọn ò fẹ́ kí any other tribe kó wà ní ipò agbára. Àwọn Haúsá ló wà ní ìṣàyè ẹ combat helicopter láti jẹ́ ẹ lè rí other tribe tó ń fly chopper yẹn, a mọ̀ wọ́n dáadáa. Tọ́wọ́n tó bá ti rí pé any other tribe fẹ́ wọlé, wọ́n ṣe máa mú balẹ̀ nìyẹn, wọ́n ṣe mú wọn balẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká mọ ọ̀nà tá a máa gbé gbà ní grassroots, ká bẹ̀rẹ̀ sí ní ṣe campaign, ká bẹ̀rẹ̀ sí protest gan pẹ̀lú àmìgbà níbi campaign mọ́. Kán fún wa ní state títí wa, ká máa ṣe olùdarí ara wa. Àwọn politicians tó wà nísìnyí, ẹ jẹ́ ká note wọn àti family wọn. Ìránṣẹ́ náà jẹ́ sí àwọn people wọ̀nyẹn. Wọn bá àwa tá a jẹ́ ẹ̀jẹ̀ wọn ṣe o, ọ̀tá wa náà jẹ́ o. Àwa tí a jẹ́ Yorùbá gan, ká kọ́kọ́ wá àwọn ọ̀tá àárín wa, ká wá wọn jáde. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, lórúkọ Jésù Kristi, Ọlọ́run máa bá wa, ó máa bá wa tú àṣírí wọn jáde. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nísìnyí báyìí, dollar is ₦458 to $1. A fẹ́ ra euro, €100 lánàá ká tiẹ̀ fi sanwó sí school ní Europe. A rí euro rà ní gbogbo entire Lagos State, a rí euro rà. Wọ́n ti bà ìgboro jẹ́ fún wa o. Kò sí iṣẹ́, àwọn èèyàn ti iṣẹ́, àwọn èèyàn ò ríṣẹ́ ṣe mọ́ ní gbogbo nǹkan COVID-19 kékeré tẹ̀ ń wò yìí. Kò sí, àwọn èèyàn ń tọrọ jẹ, ọmọ ń tọrọ jẹ láàrin ìgboro báyìí, òbí ẹ̀ ń tọrọ, ọmọ ń tọrọ nígboro Èkó ń bí, àwọn arúgbó ń tọrọ, àwọn arúgbó, ìyá ìyàwó àgbàlagbà, ẹ̀rí àgbàlagbà á máa sunkún lẹ́gbẹ̀ẹ́ títì, á máa bẹ̀bẹ̀ láti jẹun. Àdẹ̀sọ pé à ń ṣèlú ogun, ibi tó gún ti ń jà gan kò mà lé tó lè. Ẹ jọ̀ọ́ o, tẹ bá mọ ọ̀nà tẹ tún lè bá wa fi gbégbá o, títí lè máa rinlẹ̀ dáadáa, tó máa rinlẹ̀ dáadáa o. Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Oòduà yìí a máa rí gbà lórúkọ Jésù Kristi o. Ẹ ṣeun.
Nítorí pé bó o bá mọ̀ èèyàn, wọn ò lè gbà ẹ́ síṣẹ́. Tó bá wá jẹ́ olóbìnrin ni, tó jẹ́ ọlọ́mọ.
Ẹ ṣé gan, caller wa láti Òṣòdì, +44 7594050. We are dedicating this to Tolúlọpẹ́ Arótilé tí wọ́n pa. Máì tí dúró kọ́ pa ẹlòmíì ká tó tún gbègbèsè. Protest wa ń bọ̀, a máa fún yín ní gbogbo details yẹn very soon. Àmọ́ eléyìí tá a wá ṣe láàárọ̀ yìí, a special one ní fún Tolúlọpẹ́. Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ní kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n.
Ẹ dákun ẹ pín wá o, ẹ dákun ẹ pín wá o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wá, ẹ dákun ẹ pín wá, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pín wá o, ẹ dákun ẹ pín wá o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wá, ẹ dákun ẹ pín wá, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Àní bàbá sọ̀bẹ sókè nígbà gba ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yé onílé bẹ́ẹ̀ ló yé àlejò. Ìlú Nàìjíríà tó nìyẹn ti ń graduate tó ti ń fi pálí NYSC ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí erin tá à ń jíjẹ ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé parasitamọ́ọ̀ ló kéré jù kò sí nílé ìwòsàn wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé bá ò bá sàbẹ̀tẹ́lẹ̀ kò sóhun tá a lè rí mú, kò sóhun tá a lè rí gbà, kò sóhun tó máa jẹ́ tiwa. Ṣé ìlú rèé? Ìlú Nàìjíríà tó ṣe wípé bó o bá mọ̀ èèyàn wọn ò lè gbà ẹ́ síṣẹ́. Tó bá wá jẹ́ olóbìnrin ni tó jẹ́ ọlọ́mọge, àfi kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o. Tó bá wá jẹ́ pé ọkùnrin ńkọ́, padà wá lónìí padà wá lọ́la ni wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ ṣe. Wọn á ní bó bá sú lámarin adókòó sílé rẹ̀. Ìlú Nàìjíríà ní mo torí tí wọ́n ti ń fi ìjọba ṣe family rotation. Bí bàbá bá darí tán àtúgbò fún ọmọ, ọmọ adarí tán àtúgbò fún ọmọ ọmọ. Èyí ni gbogbo ọmọ òkú àárò papọ̀ tí wọ́n fi wò wípé ilé ti tó lọ, a nílò láti gbòmìnira, ẹ tú wa sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ dákun ẹ pín wá o, ẹ dákun ẹ pín wá o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wá, ẹ dákun ẹ pín wá, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pín wá o, ẹ dákun.
Once again, kí Ọlọ́run kó tẹ́ Tolúlọpẹ́ Arótilé, kọ́lọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí. Àwa tó kù nísìn níṣẹ́ wà lọ́wọ́, wọ́n ti pa nísìn, òun ti lọ. Iṣẹ́ wo ni wọ́n fẹ́ gbé dání nísìn? Ó ṣe ń pariwo wọ́n Nàìjíríà, ó fẹ́ tó mú ẹ tẹ́ very soon.
Ẹ pín wá o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wá, ẹ dákun ẹ pín wá, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Gbogbo àwa ọmọ Odùduwà pátápátá láti fìmọ̀ ṣọ̀kan nígbà.
+44 7595050979, +44 7594050979.
Àwa ò dúró gẹ́gẹ́ bí wọ́n Nàìjíríà yìí mọ́ o. A ṣetán láti gba òmìnira wa nítorí ìlú Nàìjíríà láti ní iná táàrí náà lò, ìlú Nàìjíríà láti ní epo táàrí kó lò. Gbogbo ọ̀nà wa nílùú Nàìjíríà ní ò dáa rárá. Bí òjò bá rọ̀ ní àwọn agbègbè kan, adi omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù.
We have another caller. Orúkọ yín, bó lẹ ti ń pè? Your name, where you calling from?
Ẹ káàárọ̀ o, orúkọ tèmi ní Olútósìn Èwéjẹ, mò ń pè láti ìlú South Africa.
Ẹ gbéra ńlẹ̀.
First of all, nǹkan mo ṣe rest in peace fún Tolúlọpẹ́. Kí ní ìdí awo kí awo rere ní ó jẹrí mọ̀. Tó sọ̀rọ̀ láti sọ láti àárọ̀, òun tẹ́tí sí ìgbìmọ̀. Ó mà ṣe o, gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá tá a fi ń ṣe agbára, wọ́n wá gba Sátidé lọ́wọ́ wa, wọ́n gbé Jímọ̀ fún wa. Àwọn ọmọ Yorùbá, ẹnìkan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó dẹ̀ ń gbé mi, ó ní wọ́n bá lè ró òkú arábìnrin ọ̀dọ́mọdé tó kù yìí wípé ìbá tiẹ̀ dá àbá tiẹ̀ kọ́kọ́ ń ṣe ìyẹn náà ká tiẹ̀ ló, ṣùgbọ́n question tèmi ní leléyìí: èèyàn mélòó ló gbàgbọ́ nínú gbogbo nǹkan tiwantiwa mọ́?
Èèyàn mélòó nínú àwa tá à ń sọ Yorùbá yìí gan ta ní pé àwa Odùduwà nation? Ṣé ẹ rò pé ojúbọ̀rọ̀ ṣe gba ọmọ lọ́wọ́ èkùrọ́ ni? Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn British, àwọn ni wọ́n wà lẹ́yìn àwọn Fúlàní yìí. Àwọn èèyàn máa ń sọ Haúsá, Haúsá, Haúsá. Ẹ má jà á ṣe mistake o. Indigenous people ni àwọn Haúsá ní tiwọn. Fúlàní, àwọn yẹn àtọ̀húnrìn wá ni o, àwọn Usman Dan Fodio. But a lot of people, wọ́n ti ń kàn, wọ́n ti da méjèèjì pọ̀. Ìbàdàn ẹ̀fọ́ àwọn Fúlàní kú ti wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ Haúsá. Ilẹ̀ tó ń gbà lọ́wọ́ Haúsá oníyàn ní jẹ́ wọ́n tún ṣe massive ilẹ̀ Yorùbá o. Jẹ́ láwa Yorùbá, ó dà pé a ti sùn jù, a ti sùn. Àwọn people yìí, wọ́n ní plan, wọ́n dẹ̀ ti mark out strategy wọn. Àwọn tó bá wọn ṣe strategy wọn náà làwọn kan tó ń ṣe àwọn tó ṣùgbọ́n àwa tá a jẹ́ ọmọ tá a bá pera lọ́mọ Oòduà lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ ká padà wá ní ká ronú bí mí pé ẹ tó wà lábúrò kó máa pọ̀ ní ogún mi pé ká padà sí foundation wa. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ló kẹ̀lẹ́ wò ẹ̀ wò ìsàlẹ̀. Ìsàlẹ̀ àwa ọmọ Oòduà ó ti wọ̀, ìsàlẹ̀ wa ti wọ́ gidi. Ókè, mo fẹ́ ṣe àpèjúwe kan. Wọ́n bá ní pé ókè, ẹ jẹ́ ká ro òkú ẹni yìí sìn. Tó bá jẹ́ pé àwọn parents olóògbé yìí, tó bá jẹ́ bóyá Christian ni wọ́n àbí Muslim, wọ́n ní God forbid, that is evil ní Ọlọ́run má jà rírù yẹn. Irú ẹ̀ Bible sọ pé gẹ́gẹ́ forgive your enemy. My brother, nǹkan tí èmi máa kàn sọ òun ni pé àwa tá a jẹ́ ọmọ Oòduà, number one, a ní láti kọ́kọ́ padà wá sílé gẹ́gẹ́ bí bàbá ẹ̀gbọ́n wa Sunday Igboho bó ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Ó sọ àwọn ọ̀rọ̀ kan bọ̀ kó wọ́n lè fi gbogbo ẹni sọ́tọ́ ni. A ní láti padà wálé. Ẹni tó lágbára tó lóra wọn lágbára fẹ́tọ̀, ká má tiẹ̀ máa demonize ìṣẹ̀ṣe wa mọ́, ká má demonize ẹ̀ mọ́. Àwọn Nollywood, wọ́n á ṣe tiwọn, wọ́n á máa nǹkan tí ò sí nínú Ifá òun ni wọ́n á máa ní Ifá ní kọ́ lọ mú èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn méje tó fi rúbọ kíní kan kìí tó kíní ẹ̀, ó ti da mind àwọn èèyàn rú. Tó nǹkan tó wá jẹ́ ká ní nǹkan tó ní ṣe agbára ní ìgbà wáṣẹ̀ nígbà yẹn, gbogbo ẹ̀ á ti dànù. Wọ́n wá gbé pọ́ńdùkú, ó gbé lé wa lọ́wọ́. Irú ìjà wo la fẹ́ jà ń sìn? Tá a bá kàn jà, tá a kàn lọ jà lásán, wọ́n kàn àwọn people yìí, wọ́n kàn máa destroy èèyàn àwọn Yorùbá ni. Tá a bá wo ìgbà táwọn Fúlàní tí wọ́n ń gbé ogun bọ̀, tí wọ́n ń jà bọ̀ wá láti Ìlọrin wá sọ̀yọ́, ṣé bí ọ̀rọ̀ nǹkan ìṣẹ̀ṣe yìí náà òun ni wọ́n fi ṣẹ́gun wọn? Òun la fi ṣẹ́gun wọn nígbà yẹn. Òun náà dẹ̀ la tún lè lò nísìnyí. Kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí o. Ká tó ṣe nǹkan kan, à á béèrè ẹ̀yìn wo ni, à á béèrè Ifá Olókun àsọ̀rọ̀ dájú ọ̀rọ̀ yìí, báwo ló ṣe máa jẹ́, ọ̀nà owó ní ká gbà, ọ̀nà owó ní ká gbà tá a fi máa borí àwọn tá a fi máa jẹ ìjà agbára ọkọ̀ wọn, tá a fi máa kúrò lóko ẹrú àwọn Fúlàní, tá a fi máa ní òmìnira tí tá a fi máa ní orílẹ̀-èdè tiwa tó ń jẹ́ ilẹ̀ Oòduà. Ọ̀nà owó la máa gbà? À ń béèrè, á lè sọ fún wa báyìí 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 ní ká ṣe, á lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ táwọn ọba gbogbo bẹ́ẹ̀ yẹn, ẹ wọ́n mọ́tò àwọn ọba Islamic religion ọba wà, àwọn ọba tó yẹ kó máa gbé ìṣẹ̀ṣe lárugẹ, àwọn ni wọ́n máa máa lọ sí church tán ní mo fàyè wọn fún Jésù, àwọn ni wọ́n máa wà ní mosque ni wọ́n máa máa kírun tí wọ́n bẹ̀ pé irú àwọn ọba yẹn ni wọ́n máa la máa depend lórí. Irú òrìṣà wo làwọn ọba yẹn fẹ́ pè tí wọ́n á dá wọn lò? Kò possible now. Ní ìrọ́bà fín o, arọ́bà fín ni ọba ń pa o, ṣùgbọ́n Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa.
Ẹ ṣé gan ni.
Nǹkan ti bàjẹ́ gan ní ilẹ̀ Yorùbá.
Nǹkan ti bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Nǹkan ti bàjẹ́ gan. Àwọn èèyàn àwọn ẹ̀dẹ̀ sọ̀rọ̀ mọ̀kànmọ̀kàn dẹ lóye kàn táwọn èèyàn báwọn pé kò kàn mí, kò kàn mí lénìí lọ ọ̀rọ̀ ti Tolúlọpẹ́ yìí. Àwọn people yìí, plan tí wọ́n ní ó ju gbogbo nǹkan táwọn ń rò lọ o. Nǹkan tẹ́yìn fẹ́ sọ
Ẹ ṣé gan ni. Ẹja tún fẹ́ lómi ẹja fẹ́ lómi náà láyè.
Máa tẹ̀wá síwájú o.
Ẹ ṣé gan ni.
Láti Èdùmàrè, ẹ ṣé o.
Once again, as okay, ẹja bá Victor Ọmọlúkà sọ̀rọ̀.
Láti Ondo State. Ó yá, gbéra ńlẹ̀, Victor. Gbéra ńlẹ̀.
Hello.
À ń gbọ́ ẹ, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Ẹ káàárọ̀ o. Mo kí gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi o.
Máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Ní àkókò ìṣèṣì kan sáré sọ̀rọ̀ nípa gómìnà tí aláfẹ́ ṣe.
Ẹ náà, ẹ má ẹ̀ka sọ̀rọ̀ seminar lẹ́ni, Victor. Ẹ jẹ́ ká contribute tribute fún Tolúlọpẹ́.
Awareness.
So ìtànṣe lẹ́ni, ẹ jẹ́ ká sọ lórí Tolúlọpẹ́, ẹ fi sọ̀rọ̀ seminar yẹn sílẹ̀ lẹ́ni.
A lè expect 1,000 participants. Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin là ń retí níbẹ̀.
Ẹ jẹ́ ká fèní sílẹ̀, ẹ má sọ̀rọ̀ seminar lẹ́ni. Èní, ẹ jẹ́ ká fún Tolúlọpẹ́ ní àyè yẹn. À sọ̀rọ̀ seminar yẹn lọ́la, àsìkò pọ̀ tá a máa sọ̀rọ̀ seminar. Ẹ jẹ́ ká fèní ká fi ṣe tribute fún Tolúlọpẹ́ ni. Ti seminar yẹn, ẹ jẹ́ ká sì fi yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. Ẹ Victor, so tó bá sì fẹ́ pè padà, kò ń ṣe lórí seminar yẹn torí ògbọ́n kan tí mò ń sọ. So ẹ jẹ́ àfẹ́ni sílẹ̀ fún seminar. So ẹ jẹ́ ká fún àyè ní fún Tolúlọpẹ́ ni. So +447594050979. Ẹ̀ẹ́n tó bá sì fẹ́ pè, ó dà ń pé mo miss call Bàbá Èkìtì, ẹ pè padà again. Ẹ̀ẹ́n tó bá sì fẹ́ pè, ẹ pè, a sì wà ní bíbá ẹ̀yẹ mo ṣe disconnect ẹ, so ẹ ṣe fìyẹn sílẹ̀ nà. Sórí ìwọ tí o mọ̀ pé wàhálà ti dé, ṣe rí ìṣẹ̀ṣe tó ń sọ yẹn, o máa padà lọ sí ìdílé kọ̀ọ̀kan máa láti lọ find out bí ó ṣe máa ràn wá lọ́wọ́ lórí journey yìí, torí pé kí ni, gbogbo everybody la need kí ẹ lọ́ọ́ máa consult gbogbo ìdílé yín, òòṣà tó wà níbẹ̀ kọ́ lọ gbé wọn dìde. A fẹ́ kúrò nínú Nàìjíríà, spiritual warfare wà nínú ẹ̀. Ó ní voice note kan tí máa play fún wa. So voice note yẹn kọ́ ẹ, àwọn màmá mi kan ni wọ́n fi ṣọwọ́ sí mi, wọ́n dẹ̀ ní kí n play ẹ̀ fún gbogbo yín kẹ́ gbọ́. So mo fẹ́ play ẹ̀ nísìn, ẹ má tí ì pè. Ok, ẹ jẹ́ a gbọ́ Bàbá Èkìtì. Lẹ́yìn Bàbá Èkìtì, màá play voice note yẹn ká lè jọ gbọ́. Ó yẹ gbéra ńlẹ̀, Bàbá Èkìtì.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ nìyẹn.
Mo ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ẹ jọ ohun tó wà lẹ̀ káwọn èèyàn kan má fi ìdí fún. Kéèrè ẹni bá bí ó ní ìbò nípa mọ́sílẹ̀mù ìgbàgbọ́ kọjá kóníkálukú kó kúlẹ̀ ìrìnlẹ́jì ọwọ́. Tá a bá gba Odùduwà náà tán, a lè gba Odùduwà ẹnì ká sọ wípé kò sáyè fún Christian, kò sáyè fún Muslim. They should not condemn anybody. Ìyẹn lọ bẹ́ẹ̀. A fẹ́ lé anybody sá. This time around, we need Christian, we need Muslim, a need àwọn bàbá wa nítorí ìṣẹ̀ṣe. Kájọ sowọ́ papọ̀ pọ̀, kájọ gbára wa kó lóko ẹrú yìí. Kò sí ìlú tí wọ́n ti sọ wípé kéèyàn máa practice religion tó wù ú. Back to the issue on the ground. Yorùbá wípé ikú tó kojú gbà ẹni, òwe ló pa fún ni. Sà, mo sunkún mọ́jú ni nígbà tí mo wo fídíò tó ṣe fún fọ́mọ yẹn. Ìkan nínú ògo Yorùbá ló bọ́ sọ sí o. Ìkan nínú ọjọ́ ọ̀la Yorùbá ló bọ́ sọ nìyí o. Gbogbo ẹ̀yà ṣe káàkiri èyí tó pa wọ́n tó gbogbo lọ rèé. Ṣé ẹ má
Location 9.
Ó ṣe wá jí àwọn ọmọ wa nìkan? General Adébáyọ̀ ìjẹta Adéníyà mi torí tó sọ wípé kò sí ìbọn láti kojú Boko Haram. Wọ́n fẹ́ òun náà máa bẹ̀rẹ̀ sí fèsì ẹjọ́ báyìí. Ẹ jẹ́ ká jáde kó láàrin wọn.
Army is a Fulani army. There is nothing like a Yorùbá in inside Nigeria. Wọ́n ní àwọn ló nílẹ̀, òdodo ọ̀rọ̀ ní àwọn ló nílẹ̀. Ṣùgbọ́n àwọn kọ́ ló nílẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká kúrò láàrin wọn kó tó pa gbogbo àwọn ọmọ wa tán. Kó tó pa gbogbo ọjọ́ ọ̀la wa jẹ́. Gbogbo obìnrin pátápátá tó bá mọ̀ pé abiyamọ lòun, kó dìde sọ̀rọ̀ Tolúlọpẹ́ Arótilé. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun ò fẹ́ kó sọ̀kò ìbànújẹ́ sínú ayé òun náà, kó dìde, kó dìde, kó dìde. Kí gbogbo wa ká fi Ọlọ́run kẹ́jẹ́ Tolúlọpẹ́ kó béèrè fún ẹ̀san lórí wọn. Nígbà tí àwa wà lẹ́kọ̀ọ́, tí wàhálà bá ṣẹlẹ̀, wàhálà kékeré lójú ẹlẹ́gba. Àbàtì báràkì lásán lọ lásán wọnú ẹ̀. Ẹ má gbàgbé inú báràkì wọ́n ti pa ọmọ yìí o. Ọlọ́run. Gbogbo àwọn olóṣèlú wa, ẹ bá dìde sí ọ̀rọ̀ yìí, ìbínú Ọlọ́run máa dìde sí yín. Gbogbo àwọn ọmọ wa náà parí ọ̀kọ̀ọ̀kan, gbogbo àwọn ọjọ́ ọ̀la wa. Wọ́n gbé ìrètí wa kúrò kó lè lágbára lórí wa àti bò wá mọ́lẹ̀ kó lè ká wa lára. Torí wípé ọmọ yẹn ṣiṣẹ́ tó dára, ó wà lára àwọn tó kojú àwọn Boko Haram. Wọ́n mú kúrò lọ́nà. Òpin gbọ́dọ̀ dé bá iṣẹ́ wọn. We are not in Nigeria again. Ẹ pé àwọn ọmọ wa tó wà ní Nàìjíríà nìkan kúrò ń bẹ̀. Ẹ pé àwọn ọmọ wa tó wà ní Navy kan kúrò ń bẹ̀. Àwọn tó wà lọ́lọ́pàá ní civil defence kan kúrò ń bẹ̀. Mọ̀kànmọ̀kàn ló yẹ kàn kó tó kàn wọ́n o. Àwọn eléyìí fẹ́ pa wá sẹ́yìn, ẹjẹ́ dìde gbogbo Yorùbá. Ẹjẹ́ dìde nínú agbára wa ìṣojo. A fẹ́ ṣe rally fún ọmọ yẹn, ẹ jẹ́ kí gbogbo wọn dìde. Mo fẹ́ rí àwọn.
Ok, ẹ jẹ́ kí bàbá Èkìtì lọ. Ẹ jẹ́ a gbọ́ audio yìí díẹ̀ ká tún bẹ̀rẹ̀ sí gba ìpè. Ẹ má tí ì pè wọlé, ẹ jẹ́ a gbọ́ audio yìí náà.
Oòduà mi ní tọkàntọkàn fún gbogbo ọmọ Oòduà. Mo fẹ́ tí mo believe pé láti ẹnu àbúrò wa, brother wa, sister wa, brother wa, uncle wa, daddy wa, Kóìkì, ó dé gbogbo Oòduà, ilẹ̀ Oòduà, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo àwọn heritage Oòduà movement, gbogbo àwọn tí Oòduà nation, Oòduà tí mi lè dárúkọ gbogbo wọn pátá. Àkíyèsí tí mo fẹ́ fi kàn wá ni pé gbogbo àwa ọmọ Oòduà tí à ń lọ, tá a ti lọ, tọ́lọ́run ti gbà fún ẹ jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe ó ní part nínú kinní yìí o. Àwọn náà ní o. Ìkíní náà ní Yorùbá dífá kí a tó máa bẹ̀rẹ̀ gbogbo kinní. Tí a bá wá dífá nìyẹn, ẹ jẹ́ kí bí èmi mi ò pa láṣẹ òun mú nímọ̀ràn wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí each state, each local government, ẹ jẹ́ kó kàn débẹ̀ wípé gbogbo àwọn babaláwo wa, oníṣẹ̀ṣe wa ní o, tí inú wọn dùn sí bá ṣe ń lọ yìí o, tó ń jẹ́ mímọ́ sí Ọlọ́run torí ìfẹ́ Ifá òfé Ẹ bá mọ̀ tó mọ̀
Gbẹ̀du ti dé bí báyìí o.
Ẹ bá mọ̀ tó
Gbẹ̀du ti dé bí báyìí o. Gbẹ̀du magazine.
Tó bá ṣe wàhálà díẹ̀, tó bá wùwà burúkú níbẹ̀, tó bá ṣe ìwà burúkú níbẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ báyìí àwọn máa ń dájọ́ fún un. Nítorí ẹ̀, tẹ́ bá rí gbogbo ẹni tẹ́ bá tó wà nínú ìṣẹ̀ṣe pátápátá tó ń bá mímọ́ lọ, ẹ̀ rí bí wọ́n ṣe máa dúdú. Ẹni tí ò bá ṣe dáadáa nínú ìṣẹ̀ṣe tó lágbára. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí local government wa. Mo like idea àwọn Oòduà movement yẹn tó yẹ pé gbogbo wa ń sìn nínú movement. Mo ti rí ẹ̀gbọ́n mi, ọmọ ẹ̀gbọ́n daddy, mo rí nínú movement lórí Oòduà nínú local government.
Ṣé ẹ̀ ń gbọ́ audio yẹn dáadáa? Èmi ń gbọ́ níbí báyìí, sọ ẹni tó bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ń gbọ́, ẹ sọ pé yes.
Ní mí, ọmọ Yorùbá ni mí, mo tún rí ní local government ní a ní ìkan ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa pátá, ká bẹ̀rẹ̀ láti Kogi o, Ìlọrin o, Ọ̀yọ́ o, Ògùn o, Ọ̀ṣun o. Ẹ jẹ́ kí a pe gbogbo àwọn oníṣẹ̀ṣe ibẹ̀. Ẹ jẹ́ kí kò nídìí kán pe meeting, kò ní ní gbogbo ibi tí kálukú bá wà. Ẹ jẹ́ kí wọ́n ní meeting. Ẹ jẹ́ kí wọ́n bọ odò, ẹ jẹ́ kí wọ́n bọ ilẹ̀, ẹ jẹ́ kí wọ́n bọ Ọ̀ṣun, ẹ jẹ́ kí wọ́n bọ Èṣù, ẹ jẹ́ kí wọ́n bọ bàbá ẹ ẹ ẹ ẹ ẹ ọba ilé ayé, ẹ jẹ́ kí wọ́n bọ Ṣàngó, ẹ jẹ́ kí wọ́n bọ Ọya, ẹ jẹ́ kí wọ́n bọ gbogbo òrìṣà tá a ní, gbogbo tó ní kálukú bá nínú location. Ẹ jẹ́ kí wọ́n bọ. Ẹ jẹ́ kí ẹni tó bá lóun fẹ́ gbowó, ẹ jẹ́ kí wọ́n fún lówó. Ẹni tó bá lóun kò gbowó, ẹ jẹ́ kí wọ́n má fún lówó. Ẹ jẹ́ kí wọ́n fi òtítọ́ ṣe é. Ẹ jẹ́ kí á jẹ́ kó mọ̀ wípé a mọ̀ pé gbogbo ohun tá à ń wí yìí, ìṣẹ̀ṣe
Okay.
òun nìkan.
Temi Temi, bíi you want to come out of the broadcast, ẹ jẹ́ kí n pause eléyìí. Bàbá wa Gbẹ̀du ti wọlé báyìí.
Fẹ́ ṣe mọ̀, àwa láti wá síbí wá fi òun lẹ̀ ni. Ẹ má bínú, mi ò lè dúró pẹ́ because traffic yẹn ti pọ̀ jù and kò sí tá a máa park sí.
No problem,
Gbogbo aláti jáde pẹ̀lú ọkọ̀ kan, aláti jáde. Ẹ wo bó ṣe tó ń bẹ̀ yẹn, àwọn tó ń fojú wa rí nìyẹn o. We need to come out and fight this fight. Ọmọ wa lÓlútọ́pẹ́, can you imagine, wọ́n mú lọ for no reason, for no reason, because ó jẹ́ Yorùbá, because ó jẹ́ ọmọ Yorùbá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, 500 ló ń wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti drop sí 200. Kí ló dé? Why?
Why?
Why? Why all this rubbish? Hi, my brother, why all this rubbish? Kí ló dé? Why can't we come in one hand?
Wọ́n padà.
What happened to the Oduduwa? What happened to the Biafras? We need to come out and start fight. See my brother, he came out early this morning. One man poti. Eh? Koki. You doing fine, man.
Ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ parking, ẹ má worry.
Ọmọ fún mi ticket, but I don't mind.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ má worry.
One love,
Ẹ ti show in tó nídìí gangan.
One love, brother.
Soldier man.
We are going to print this and it's going to be on our body and we're going to have a very big protest in this land. Wọ́n pa ni.
Protest wa sì ń bọ̀, protest wa ń bọ̀. So ṣe rí i pé a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. +447594050979. Ṣe rí, ẹ rò pé wọ́n rò pa ń ṣeré ni. In tó ń bọ̀ kò tí ọ̀ tí lè understand, ẹ lè underestimate ẹ̀ gan débi pé ẹ fẹ́ underrate ẹ̀.
Flash mi sí àsọ̀rọ̀. All right, one love, bro.
So a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. In tó ń bọ̀ wọ̀ tí mọ̀ rárá. Ẹja tẹ̀ wá táwọn Èkìtì. Victor máa pẹ̀ lẹ́yìn orin.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òròkòròkò kó gbàgbé ilé o.
Àgbẹ̀ kan òròkòròkò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òròkòròkò kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òròkòròkò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ẹ jẹ́ àrèlé wa. Èyí tí a ṣe lájòjò, ilé ti yá o.
Ẹ jẹ́ ká relé, ilé kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká jọ kéde fún tọmọdé pẹ̀lágbà o pé ilé Odùduwà.
Oòduà yìí ní ilé wa o.
Lẹ́yìn orin yìí máa pẹ́ padà, Victor ní Ondo State. Ok, àníyàn kan tó ń pè tó fi dá sí ètò ẹgbẹ́ra ńlẹ̀.
Hello, Mr. Koiki.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹ káàárọ̀. Mr. Solomon Ìṣọ̀lá ló ń pè padà láti ìlú Èkó.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ṣe rí lórí ọ̀rọ̀ àròtilé tí wọ́n pa yìí.
Bẹ́ẹ̀ni.
Àná a ti sọ̀rọ̀ yẹn pé gbogbo àwọn tó wà ní ìcháàjì Boko Haram, this war against Boko Haram terrorists wọ̀nyí. Tẹ́ bá wo gbogbo àwọn top executive yẹn, kò sí other tribe ńbẹ̀. Kò sí any other tribe tó bá wà ńbẹ̀, ó wà far far away from the secret information tó ń share láàrin ara wọn.
Àgbọ́yé.
This young lady, young girl tí wọ́n.
Ẹ má bínú, mo ti ń pè yín padà.
Hello.
Ẹ gbéra ńlẹ̀, fóònù yẹn ó connect, ó disconnect ara ẹ̀ ní, ẹ gbéra ńlẹ̀.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín kétékété.
Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó wà very very important. Gbogbo àwọn brother wa, gbogbo àwọn sister wa tó wà nínú Nigerian military, mo fẹ́ kán mọ̀ pé wọ́n ti compromise body yẹn. Anybody tó bá ti súnmọ́ ibi tó ti lè ní information tó láti review nípa àwọn terrorist tó ń bájà yìí, wọ́n máa mú ẹni yẹn kúrò in one way or the other ni. Wọn ò fẹ́ kí secret, wọn ò fẹ́ kí ogun yẹn, ogun Islamic terrorist yẹn, wọn ò fẹ́ kó end ni. Gbogbo àwọn fighter helicopter pilot wọn, kò sí other tribe ńbẹ̀. Àwọn Fúlàní, àwọn Islamic, àwọn core north Islamic ló wà ńbẹ̀ tó ń fly chopper yẹn. Some of them gan, wọ́n lọ ń drop oúnjẹ àti weapon fún àwọn terrorist yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà wáyé. Àwọn kan wà ní ìdí ìbàjẹ́ tó fi ń ṣe èrè jẹ fún àwọn àjẹ́. Ó kàn dùn mí pé àwọn Yorùbá tó wà ní north, wọn ò rí gbogbo inú wọ̀nyí, wọn ò rí business làwọn rí, okòwò làwọn rí. Ọlọ́run máa dùn àwọn ẹbí ẹ̀ nínú, Ọlọ́run á dẹ̀ dúró tì wọ́n.
Àmín.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ló ni mo ti sọ yìí, wọ́n pa ni, wọ́n pa ni. Ó ní àwọn kankan tó rí, ó ní àwọn information kan tó rí wọ́n ṣe pa. Kó gbé ẹni tó fi mọ́tò reverse yẹn jáde, kó gbé jáde, kó jẹ́ ká díje ẹ̀ tí ò bá ní rìdí. Ẹni tó gbé reverse fẹ́ kí tó fi mọ́tò pa èèyàn láti tó fẹ́ reverse, ọ̀rọ̀ yá ti sọ lálẹ́ àná nínú ilé mi pé báwo ló ṣe lè sọ pé ó fẹ́ reverse lọ kí èèyàn, ó lè fi mọ́tò pa. Irú reverse wo nìyẹn?
Ọ̀rọ̀ jábájábá.
Sórí highway ló wà ní.
Ọ̀rọ̀ jábájábá nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn àṣàṣì kéékèèké wọ̀nyí kó máa ní ṣe ní ara wa mọ́. Àti gbọ́n kọjá gbogbo nǹkan. Àṣàṣì lèmi, àṣàṣì kéékèèké lèmi irú àwọn kan bí
A ti wà live lórí Instagram wa náà, ẹni bá fẹ́ wò wá lórí ẹ̀.
Ẹ jẹ́ ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ á padà sí òun òkè, ẹ jẹ́ mute orin tó ń dùn yìí. Níbo ni ẹ ti ń dún kẹ̀? Ta ló ránṣẹ́? Ó yá Victor, mo ti ń pè ẹ́ padà ní Ondo State.
Hello.
Ó yá, gbéra ńlẹ̀ Victor.
Bẹ́ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ ẹ kétékété. Gbéra ńlẹ̀, máa sọ̀rọ̀ lọ Victor, à ń gbọ́ ẹ.
Bẹ́ẹ̀ ń gbọ́ mi o.
Máa sọ̀rọ̀ lọ, mọ̀ pé ta lèmi wà tí ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Ókè, ẹ jẹ́ máa sọ̀rọ̀ fún ẹ, kò tó ọ̀sán ń gbọ́ mi. Ṣé ẹ rí ọmọ tí wọ́n pa yẹn? Alálẹ̀ Oòduà ó máa gbèjà wa, ó dẹ̀ máa gba gbogbo àwọn tó sọmọ yìí. Wọ́n pa ọmọ yìí no doubt. Ẹni tó sọ̀rọ̀ láti parí ọ̀rọ̀ ìgbà àtúntò tó wà nínú òun lẹ́nu yẹn sọ. Ọmọ yẹn ti rí àwọn tó kéèkì kan wọ́n ṣe yanjú ọmọ yẹn. Ó
Ní àwọn àṣírí tọmọ yẹn rí, òun náà ṣe mú ọmọ yẹn kúrò nílẹ̀ kan tó wọ́n ti dọ́gbọ́n sọ̀rọ̀ ọmọ yẹn. Mo lọ sọ ìpè tó post, àwọn kan ti post ẹ̀, wọ́n investigate ẹ̀. Tó ló tẹ̀ jẹ́ pé wọ́n investigate.
Ó yá, gbéra ńlẹ̀.
Ṣé ẹ ti ń gbọ́ mi?
Ẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ.
Ẹ network yẹn ni. Ṣé ẹ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ kétékété.
Ok. Lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni mo ṣì wà. Wọ́n mú ọmọ yẹn, wọ́n yanjú ẹ̀ nítorí ó ní àwọn àṣírí tọmọ yẹn rí. Ó ní àwọn àṣírí tó hàn sọ́wọ́ ọmọ yẹn. Wọ́n ṣe pé tó bá yanjú eléyìí, ó ní nǹkan tó máa sọ jáde. Òun náà ṣe yanjú ọmọ yẹn. Mo dẹ̀ sọ pé ààrẹ ó gbọ́dọ̀ tó lọ́nà lánàá, ó ní kọ́ investigate ikú tó pa ọmọ yẹn. Tó bá investigate, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni Nàìjíríà fẹ́ ṣe lé lórí? Kúndínlá àtàtẹ́lá wọn pa sànù. Kí ni gbogbo pariwo tó pa pé kọ́ investigate, kí ló ti bẹ̀ jáde? Nothing. Abẹ́rẹ́ fúnra ẹ̀ wọ́n pa sínú ọgbà ẹ̀wọ̀n bẹ̀, wọ́n ní kọ́ investigate, kí ló ti bẹ̀ jáde? Àwọn Yorùbá, àwọn prominent Yorùbá àtàwọn Haúsá Fúlàní tó ti pàdánù. Èmi ló nínú wọn tó investigate sí ìgbẹ̀gbẹ̀ jáde yẹ? Nothing. Ọmọ Fásọ̀rántì lákùrẹ́ bí wọ́n yìnbọn, wọ́n padànù, wọ́n investigate, ọ̀pọ̀ gbogbo investigation, kí ló ti bẹ̀ jáde? Ẹ̀sìn ní pé kí Yorùbá bá dìde ká fi mọ̀ ṣọ̀kan lásìkò yìí, ká yọra wa kúrò nínú Nàìjíríà tó ń pariwo yìí. Àlẹ́nu nínú army wú. Wọ́n bá sọ̀rọ̀, wọ́n bá ka top 50 ní Nàìjíríà army, kò sọmọ Yorùbá bẹ̀. Lòun kí ló dé dà ń tọ́ bá wa? So the best thing, wọ́n bá investigate fún ọmọ òun dọ̀la. Ó kàn dùn mí ní kọ́lá kó tún àwọn òbí ọmọ yẹn nínú. Ó ti kú, ó ti lọ sìn. Kò sí kankan. Wọ́n bá investigate, wọ́n sọ pé wọ́n mú ẹni tó pa gan red handed. Kò sí kankan fẹ́ ní ṣe, wọ́n á bò mọ́lẹ̀ náà ni, because àwọn fúnra wọn is their plan, the plan wọn ni. Ó ní gbogbo yẹn tá a bá kàn yọra wa lẹ́nu ọdẹ. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe jáde láti jẹ́ kó understand pé àgọ̀ Yorùbá ò pọ̀. Gbogbo eléyìí tó ń sọ pé wọ́n investigate a gbọ́dọ̀ ṣe náà lóòótọ́, just to tell them pé àgọ̀, I understand nǹkan tẹ́ ṣe, signal asẹ́ǹdì sí wọn yẹn. But the best thing, solution for Yorùbá òní pé ká fi mọ̀ wá ṣọ̀kan lásìkò yìí, ká jáde, ká get out of the shit hole called Nigeria yìí. Bá a bá ti ṣe yẹn, wọ́n ti máa continue àti máa pa gbogbo àwọn èèyàn wa nìyẹn. Wọ́n ti máa pa wọ́n yẹn, gbogbo àwọn tó bá rí pé wọ́n rí àti lẹ́nu ẹ̀ tó lè wúlò fún wa nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ ọmọ tó ń padà nù ìṣòro tó bá yẹ pé Yorùbá lẹ́yìn tá a fẹ́ lọ tó ń sọ̀rọ̀ dọ̀rọ̀ ìjà tọ́mọ yẹn fi wálẹ̀ ẹ lọ́ máa jà fún Haúsá ni, kò possible. Gbogbo
Thank you very much. +44 7594050979. In tó ń bọ̀ wọ̀ tí mọ̀. Ok, battery orí speaker wa ti ń lọ́lẹ̀, but a ti fẹ́ gbé broadcast yẹn wálẹ̀ díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbọ́ wá láti àárọ̀. We are doing a special tribute fún Tolúlọpẹ́ tí wọ́n pa ní location confusion, location 9, aka Nigeria. Wọ́n pa ni, but a dúpẹ́ pé gbogbo yín darapọ̀ mọ́ wa. Èyí tẹ́ ẹ̀ tí sign petition àti poll ká máa fi shut down location burúkú yìí, location tó yẹ pé o ò lè rí àǹfààní kankan tó ṣe fún ẹ látijọ́ tó ti délé ayé. Kò sí kankan tí ìlú yìí, ìlú burúkú yìí, sórí bó ṣe rí, ìlú burúkú burúkú bíi wèrè yìí, kò sí kankan tó ṣe fún yàn kankan. Ọmọ 24 years old, wọ́n gbé kalẹ̀, wọ́n pa á. Ìwọ sì wá ń rò pé wọ́n máa ṣàǹfààní kankan fún ẹ. O ì tí mọ̀ pé nǹkan tó fẹ́ pa ẹ́ òun ní Nàìjíríà. Tó o bá pa Nàìjíríà nísìn, ìsídà kó pàwọ́ àbí kó pa ẹlòmíì. Ẹ jẹ́ á gbé call kan sí again láti Belgium. Ó yẹ gbéra ńlẹ̀ torí speaker yẹn ti ń lọ́lẹ̀ díẹ̀díẹ̀. Ẹ gbéra ńlẹ̀.
Èmi náà fẹ́ káàárọ̀, èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ.
Ẹ bá wa dá sí i.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, wọ́n ń pariwo one Nàìjíríà. Èmi ò tí understand that one Nàìjíríà tí wọ́n ń pariwo. Tó jẹ́ pé Fúlàní, wọ́n pé Fúlàní tó jẹ́ minority and foreigner lè wá sínú Nàìjíríà, kán dẹ̀ wá dominate the majority, kán dẹ̀ máa fi pé Nàìjíríà belong to them. And we still have the gullible Yorùbá yìí tó sì ń believe in that one Nigeria that we say pray for Nigeria. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tiwa tó jẹ́ àwọn ọmọ Yorùbá wa tó ń pa lẹ́yọ kọ̀ọ̀kan yìí,
Ṣé kò yẹ kó ti signal fáwọn Yorùbá pé these people, you are not the same like them? Tó yẹ ká divide ara wa ni ká wá our own nation. Àìmọye àwọn Yorùbá tó ti pa bẹ́ẹ̀ tó nǹkan tó ṣẹlẹ̀. Adékúnlé Fájuyì, Akíntọ́lá, MKO Abíọ́lá, ìyàwó ẹ̀ Bọ́lá Ìgè, Délé Gíwá, a lot of them bẹ́ẹ̀ ni wọ́n ti pa. Tọ́jú kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìgbà wo, how long ló máa fi take Yorùbá kan tó understand that we are not the same people with Fulani, pé ó yẹ ká clamor for Oduduwa Republic? Because wọ́n Nàìjíríà tó ń pariwo, wọ́n fi subjugate the Yorùbá nation láti turn Yorùbá to slave almajiri in their own land. Yorùbá people, wake up! They are killing you one after the other.
HRA, check your WhatsApp ASAP.
For how long will you understand that these people are not the same thing like you? Yoruba people, I'm talking to you wherever you are all over the world. We are not the same people with the Fulani and the Hausa. We are different people entirely. We should fight for Oduduwa Republic and stop this one Nigeria you are clamoring, that you are saying pray for one Nigeria, pray for the peace of Nigeria. We are not the same people with these people. So, nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni, thank you very much. Ó dà ń pa àwọn kan ọ̀ráyè comment torí pé wọ́n ti edit section yẹn, so wàhálà máa ṣiṣẹ́ lé lórí. Ẹ má bínú gbogbo ẹ̀yin tí ẹ ráyè comment. Ó dà ń pé wọ́n ní torí wàhálà yìí tó bá ń wo broadcast yìí, wọ́n ní láti edit comment section yẹn torí àwọn tó bá ń ṣọ̀rẹ́ ẹ̀ wọ́n lè comment lórí broadcast yìí, so ó ní láti edit ẹ̀ as quickly as possible. Wàhálà ni mo bá sọ̀rọ̀, so wọ́n ṣẹ̀ fi ń yé mi látàárọ̀ nísìnyí. Tó bá lè ṣe ASAP kó tó di pé a máa gbé broadcast yẹn sílẹ̀. Thank you very much, Citizen Ewa. I can see you there. Let's go back into again. Once again, this is a special tribute to Tolulope Arotile tí wọ́n pa ní inside the Nigerian Air Force, federal government, governor gbogbo South West, à ń bọ̀ fún yín, ó fẹ́ dé tán. Ẹja connect ẹni tó tún pè yìí. Orúkọ yín àti ibi tó ti ń pè. Ok, network. Ok, ẹni tó ń pè yẹn, network problem. A máa download imo, so ẹ láǹfààní àti máa pè sórí ẹ̀. So ẹ jẹ́ àtẹ download ẹ̀ wáyé tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí fáǹfààní àwọn tó bá fẹ́ pè sórí ẹ̀, but a máa ṣe yẹn later lọ́la. Another call láti Nàìjíríà, ẹ jẹ́ á gbé call yẹn. Hello, orúkọ yín, bo lẹ ti ń pè? Ẹ káàárọ̀, níbo lẹ ti ń pè wá o?
Hello, sir.
Orúkọ yín, bo lẹ ti ń pè wá?
Hello.
Orúkọ yín, bo lẹ ti ń pè wá? Ń gbọ́ yín.
Káyọ̀dé Ìbàdàn, láti Ìbàdàn níta.
Láti Ìbàdàn, ó yẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín.
Láti Ìbàdàn.
À ń gbọ́ yín kétékété, ẹ gbéra ńlẹ̀.
Ìkà làwọn ọmọ Nàìjíríà o. Pẹ̀lú ikú ọmọ yẹn, ó dẹ̀ dùn, ó dùn àwọn èèyàn gan o. Ká sọ̀rọ̀ ọlọ́kan láti gbèjà ara wa lọ́wọ́ àwọn ìjọba burúkú ta la ní. Hello, sir.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín kétékété.
Call incoming.
Ah, ó ti rebete o. Ẹ jẹ́ á padà lọ sí Saudi Arabia. Ẹ jẹ́ ń pe last caller yẹn padà láti Ìbàdàn. Ẹ̀yin ní kẹ́ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín kétékété.
Low battery. Please recharge.
Àti ń pè yín padà. Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Ẹ̀yin ẹ má fọ, ẹ má dúró, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ mọ̀ pé ta lèmi wà, ẹ̀yin ni kẹ́ máa sọ̀rọ̀ lọ.
Hello, sir.
Ẹ máa sọ̀rọ̀ lọ, èmi ń gbọ́ yín kétékété.
Hello, sir.
Ẹ máa sọ̀rọ̀ lọ sẹ́.
Hello, sir.
Ẹ máa sọ̀rọ̀ lọ sẹ́, à ń gbọ́ yín kétékété.
Aha, ní 2023 ká mọ̀ kẹta fẹ́ ṣe fúnra wa. Torí pé ogun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó ti sú èèyàn, ó ti sú yàn. Bẹ́ẹ̀ bá wà lé ìyẹn ní ẹ̀rọ sùn, kéèyàn wà lẹ́yìn rẹ̀, kò sí ìdààmú, kò sí fọkànbalẹ̀.
Wálé, bá mi pe Mojeed, kó sọ fún pé kó yé pe nọ́mbà yẹn. Bá ń pe Mojeed nílé, kó sọ fún pé kó yé pe nọ́mbà yẹn, pé mo máa délé kó tó di pa máa lọ síbi tí wọ́n ń lọ. Bá mi pè padà. Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá mi láti Ìbàdàn.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá láti Ìbàdàn, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo ní bó ṣe jẹ́ nìyẹn o, ká dìde gidi gẹ́gẹ́ bí ṣọ̀kan, ká ṣe wa lọ́kan, ká gbèjà wa gẹ́gẹ́ fúnra wa lórílẹ̀‐èdè. Ìmọ̀ràn tí mo ní yẹn, sà.
Alright, ẹ ṣé gan ni ẹ láti Ìbàdàn nìyẹn. Wàlátà, bá mi pe ilé, kó sọ fún wọn pé kó yé pe nọ́mbà. Mo ti fi ohùn lẹ̀ fún wọn tẹ́lẹ̀ kí n tó. So ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè fi comment sílẹ̀ látàárọ̀, a ṣe mọ̀ pé ẹ à edit ibẹ̀ yẹn ni. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, ó dà pé wọ́n ti amend ẹ̀ lórí Facebook nísìn. Wàlátà, ó ní láti send message sí mi lórí WhatsApp kí n lè bá mọ̀ bí aṣẹ́ tí mo rán ẹ̀yẹn ó ti jẹ́.
Call incoming.
Àtúní call kan tó ń bọ̀. Ẹ̀ ló caller, orúkọ yín, bolẹ́ tí ń pè?
Dr. Karim pẹ̀lú orúkọ tèmi o, láti Birmingham.
Ó yá, gbéra ńlẹ̀, Dr. Karim, à ń gbọ́ ẹ kétékété, gbéra ńlẹ̀.
Mo ní kí o wípé ẹkú iṣẹ́ kò ṣe àwọn àlẹ́yìn. Bàbá mi sọ bàbá wọn tó wà lé pé ìyàtọ̀ wà nílẹ̀ tó ti mọ́ wọn lára yẹn, ọgbọ́n nǹkan ló lè yọ wọ́n bẹ́ẹ̀ o. Àyè máa sọ náà ni àwọn kan máa gbọ́ díẹ̀ díẹ̀. Ìgbà tí Jésù wá ló sọ sọ ojú gbogbo àwọn tó ń gbọ́ ló gbà ló gbàlà, ẹlòmíà gbọ́ gbà àwọn máa ti rí. Bàbá nàbí Muhammad sàràsálà wá, Ọlọ́run rántí gbogbo àgbáyé, ó jẹ́ tiẹ̀ náà. Òun náà làwa náà jẹ́ yìí. So ẹni tó bá létí ó gbọ́. Ìgbà tí náà àwa tó kọ́ ọkọ̀, àwọn ẹran tó wọbẹ̀, àwọn ẹran, àwọn ajá, ọ̀mẹ́, àwọn ewúrẹ́, gbogbo wọn ló wọnú ọkọ̀. Èèyàn tó lọ fún lọ́pọ̀ lọ ju àwọn ẹranko lọ, wọn ò wọnú ọkọ̀. So báyìí máa sọ náà, a ní wọn lórí platform àti láti ẹ̀kọ́ ìgbàgbọ́ wa, ká máa infiltrate gbogbo àwọn platform wa, ká máa lọ sí ẹ̀ka platform kan tó ń sọ. Torí àwọn náà wá, wọ́n ń gbọ́ sí ọ̀tá ń sọ. Gbogbo network wa làwọn náà ń wọ́n wà pẹ̀lú wa, wọ́n sọ́ọ̀dì project ṣe lọ. Àwọn tó gbọdọ̀ fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ tí project bá ti lọ ìgbọ́.
Citizen AY, morning.
Díẹ̀ torí London yẹn ń ṣe tó a máa fi díẹ̀ ìfà bó ṣe tàbá
Ok, ó dà ń pé àgbọ̀hún Dr. Karim mọ́. Ó dà ń pé bí a speaker yẹn ni. Máa sọ̀rọ̀ lọ, speaker yẹn ló ti ó ti rebete. Mo rò pé mo charge ẹ̀ dáadáa ni. Tẹ bá ń gbọ́ Dr. Karim, ẹ jẹ́ kí n mọ̀ kọ́. Mò ń follow ẹ̀ lórí iPad ní bíbá. Ẹni tó bá ń gbọ́ Dr. Karim, ẹ jẹ́ kí n mọ̀ so that cause ah lo speaker mọ́ nísìn. Dr. Karim, wọn náà bá gbóhùn sókè dáadáa.
Yeah. Nǹkan tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé a máa sọ ni tó máa fi yí o tó lórí Wa wọ́n ti gbé bẹ́ẹ̀ yẹn ti pẹ́, ó ti wà nínú psyche wọn, wọ́n ti program ẹ̀ mọ́ wọn. Táwọn ọmọdé àbá ti dé, kọ́ máa sá wọn, kọ́ máa kí wọn, àwọn ọlọ́pàá kọ́ máa yìnbọn fáwọn èèyàn, oníkàlùkù máa ṣe yá máa yàn máa kò sí area, kò sí direction. Tó báwa ṣe wà nínú ilé society, ká ní pé bóyá yẹ kí nǹkan máa lọ kọ́ ló ṣe ń lọ. A máa máa sọ every day, a máa máa encourage wọn both on and off air títí táwọn fi gbà. Àdàbọ̀ máa make effort náà láti jáde gbangba wípé àwọn olè tó ń gbà sí ríra wọn, kò sí kankan tó ṣẹlẹ̀ sí.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Instagram, speaker tá à ń lò yẹn ó ti rebete. I didn't charge it properly yesterday.
Ọ̀bọ̀n gbọ̀bọ̀ ọ̀pẹ ní gbogbo wọn náà ní olè sáàdì gbogbo kìíní yẹn, kò sí salvation mọ́ fún Nàìjíríà, a lè redeem Nàìjíríà. Mọ́ the best thing ni ká stop ẹ̀, ká stop, ká cancel ẹ̀, ká wá refresh, ká bẹ̀rẹ̀, ká shut it down. The only solution fún Nàìjíríà òun ni ká shut it down, ká restart afresh. Ipe ká
Ẹ lọ sórí Facebook, ẹ ráyè wò dáadáa, ẹ dẹ̀ máa gbọ́ wa dáadáa.
Gbogbo yẹn ó ti late. The foundation is rotten, is weak, is wrong. We have to start all over. So we must encourage you. You are in the front line.
Màá close Instagram yẹn, ẹ lọ máa wò lórí Facebook, Ọláyọmí Kóìkì no ẹ Wálé Wàlátà, ẹ má bínú. Wọ́n ti edit ẹ̀ nísìn.
Get every time we must encourage you, must pray for you that God will
Ṣe jẹ́ n close Instagram yẹn, ẹ lọ máa wò lórí Wálé Wàlátà lórí Facebook. Ẹ ṣé gan ni. That is speaker yẹn ti rebete, but a sì gba ìpè bíi méjì mẹ́ta sí i. So ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá látàárọ̀, a mọ̀ pé ẹ lè fi comment sílẹ̀. We say thank you very much to everyone that has been with us since morning. This is not for anybody more than Tolulope Arotile that was killed. Sorry, I'm also listening to, because there's a lot of noise at the background, but I'm sure the message has been delivered. If you're still thinking one Nigeria is working, you are literally also part of the problem. Whether you are in Nigeria, whether you are outside Nigeria, Nigeria is not working, and we will make sure that we do everything to continue to tell you that Nigeria would not work. Don't pray for Nigeria. Pray now for Oduduwa Nation, Yoruba Nation, Oduduwa Republic. It doesn't matter what name you want to call it. But I will continue to bring to you that Nigeria will be killed before it kills more people. And on that note, as I start to wind down, I will leave it for a few minutes so that most of you, I'm not in a hurry. At 11 o'clock, I'm going to join Star Radio UK from Central London here as well. But for now, if you still want to call, do call, and I will try to make sure that people can hear you when I put it on speaker. Sorry, location confusion yìí, if you don't shut it down now, you are thinking because you are doing very well, you have a little bit of money, but you are not looking at the future. Literally, every embassy, ṣẹ̀rí embassy ele, bàbá tó wà ń bẹ̀, bàbá yẹn 80 plus ni, bàbá yẹn ó yẹ kó wà nílé nísìnyí ni. Wọ́n gbé bàbá wá kó máa jẹ, kó bá jẹ ambassador. Bó ṣe gbé wọn káàkiri náà nìyẹn o. Èyí tó wà l'Amẹ́ríkà yẹn, ìyẹn á máa sùn lórí chair ni. How can they bring a man in his 80 to become the Nigerian embassy ambassador right here when he should be back home and taking care of his grandchildren? One thing is, we are no longer interested in Nigeria. Let them kill, let them keep their Nigeria. We will keep our own Yoruba nation. We will take care of our people. We will protect their life. We will protect everyone inside. How can you bring a man that is 80 years old, a man to come and be the ambassador when we know that we have so many brilliant Nigerians that are inside this United Kingdom? But they're not going to do that. Now, Padi Badi government, we all know that already. So, +44, okay, we have been able to edit that section. You can now leave a comment. Somebody also sending a message to me. I think Walata has been able to rectify that. My name has not changed. A proud Yoruba man. We are not interested in location 419. You see? Look at ẹ wo flag yẹn, ṣe rí bó ṣe dọ̀tí. They are not doing anything. The only reason why we are not interested in Nigeria is we are older than, there's nothing called Nigeria. Nigeria itself is a fraud. We have been able to break that down. Citizen AY has been able to tell us that Everybody inside Nigeria has been sold. So don't think because you have the passport of what you call location 419, location Ole. Nigeria will not exist. There will not be election in 2023 láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá gbà la máa fún wọn. Ẹni tó bá ní kò ní ṣeé ṣe, a máa forí tiẹ̀ náà bẹ́ẹ̀gùn ni láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Oòduà á gbé gbogbo wa nílé lóko. Ẹni tó bá sì ń sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́, olè nìwọ náà, bàráwò nìyẹn, òun jẹ nínú ẹ̀ nìyẹn. Ìyẹn ló ṣe ń sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Nigeria is not working. We have been able to tell you that. We will be able to prove that to you every day. Sórí bá ṣe pa ọmọ yẹn nísìn, wọ́n máa pa sójà. Jẹ́ n fi àwọn sójà kan wọ̀n tó pa láìpẹ́ yìí so that while I'm now winding down, it's been an amazing morning. The spirit of Tolulope will continue to travel round and kill every one of them. Bó ṣe pọ́ ọmọ yẹn náà ni wọ́n máa pa yálàyà gbogbo wọn, lọ́ máa pa bàbá wọn pátápátá. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú ẹ̀ pátápátá, òkú wọn náà a máa fi ṣẹ̀sín ni. Ok, wọ́n sì ń sọ fún wa pé comment section yẹn kọ́ is still not working, so I'm not too sure. Citizen AY is leaving comment. Àwọn kankan sọ pé àwọn ò tí fi comment sílẹ̀, so I think Walata has been able to solve that problem. So there's not much I can do from this end, but Wale know what to rectify it. So ẹ jẹ́ n tún fi àwọn àwòrán kọ̀ọ̀kan wọ̀nyí. Àwòrán yẹn la fi wọ̀n lórí Facebook kó tó di pé Facebook shut wa down. So màá tún fẹ́ àwòrán yẹn ràn yín. Èmi ò care bọ́ bá shut wa down, àtúnlò platform mi. Àwa kò ní súwà, kò dẹ̀ ní rẹ̀ wá. Is working. Thank you very much. Ẹn tó sọ pé kò ṣiṣẹ́ yẹn, bí o ní láti come out of the broadcast kó tún wọlé padà again. So ṣẹ́rí àwọn sójà yín bọ́ ṣe pa wọ́n, ṣẹ́rí bọ́ ṣe pa wọ́n. Ìwọ sì wá ń sọ pé wọ́n Nàìjíríà. Ṣé wọ́n mọ̀ pé wọ́n Nàìjíríà fúnra rẹ̀ kò exist mọ́? Mo ń bọ̀ o. A country that cannot take care of its citizen. So what is the point of existing of that country? Comment is working. Okay, kí ni Citizen AY sọ? Thank you very much. Comment are working. So ẹni tó bá sì ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, Ògún a máa fi bọ Ògún ni. Ṣe ríran. This was last week Friday. Thank you very much, Prince. The comment section is working very well. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí i. Ṣe ríran, ṣe ríran, ṣe ríran, ṣe ríran. Ìwọ máa sọ̀rọ̀ Nàìjíríà o, orí ẹ̀ ò pè ló ṣe ń sọ. Ṣé torí o ti ní change kékeré lọ́wọ́, ìyẹn ló ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà? Ẹja tún fi àwòrán Tolúlọpẹ́ ẹ̀ kọ́lọ́n kó bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yin, all those watching us, Nigeria will stop to exist when we are going to shut it down. They think we are joking. There will not be election in 2023. Whatever it takes, we are going to shut it down. Let us continue to pray for the family of Tolulope that was killed by the Nigerian government. She's a proud Yoruba girl. Once again, thank you very much to those of you that have joined us since morning. As we continue to say to you, let us create more awareness. Let us do what we have to do so that we can protect and save the next generation. This generation have failed already, but we must not fail the next generation that is coming below us. Because this contraption called Nigeria, a zoo, a country that has not worked for one day. Let us, hello, Mr. Heritage. Good morning, sir. Yeah. Okay, that's no, yeah, no, that's fine. No, that's fine. Thank you very much. Àṣẹ Èdùmàrè. Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Okay, you want me to put it on speaker because you are not on speaker yet? Okay, and this is Heritage. Okay, one minute. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́. All right, quickly, kí ló ṣẹlẹ̀? Hello, kí ló ṣẹlẹ̀? Hello. All right, mo ń bọ̀, Mr. Heritage, ẹ jẹ́ n pè yín padà. All right. Okay, we are calling Heritage back. Oh. Okay, HRH, you want to mix the call to Heritage nísìn. All right, Heritage is calling us back. So we're going to connect Mr. Heritage back onto the broadcast. Also, if you want to join, let's see if we can also add you. If you want to join the broadcast. Okay, Heritage is back on now. Egberanle, Heritage.
Mo really appreciate gbogbo yín. Ọlọ́run á gbà fún wa. Ibi tá a fẹ́ lọ, ibi tá a fẹ́ dé, Ọlọ́run á jẹ́ ká débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Mi ò fẹ́ kí anybody wá bẹ̀rù o, nítorí pé Ọlọ́run wà lẹ́yìn wa. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá dẹ̀ wà lẹ́yìn wa. Mo fẹ́ bẹ̀ gbogbo yín ní ẹ̀bẹ̀ kan. Mi ò fẹ́ ká alienate anybody mọ́. I want us to bring everybody in together. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀rọ̀, la fi ń sọ̀yà. Àjèjì igbá kan ọwọ́ kan ò gbẹ́rù dórí. I have my reason for saying that. Ọmọlúwàbí ni wá. Ọmọlúwàbí ni wá gbogbo wa. So nǹkan tí ọwọ́ ọ̀tún ṣe nígbà míì, ọwọ́ òsì mọ̀ o. Bò nítorí pé àmọ́ nǹkan tọ́wọ́ ọ̀tún ṣe, ọwọ́ òsì mọ̀, ọwọ́ òsì ò gbọ́dọ̀ máa sọ pé ọwọ́ ọ̀tún ò ṣe nǹkan kan. I have the privilege láti rí gbogbo so many informations tí mi ò rí tẹ́tẹ́lẹ̀. Mo rí inside knowledge of what I don't know before. Tẹ́tẹ́lẹ̀ mo lè sọ̀rọ̀ sáwọn bàbá, mo lè bú àwọn bàbá. Nítorí pé nǹkan tí wọ́n ń ṣe àmọ́ arúgbó wọn ṣe nǹkan kan ni. Ṣùgbọ́n lẹ́nu ju bíjọ́ 2 sí 3, mo mọ̀ pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kò dẹ̀ ń ṣe Nàìjíríà nìkan náà ti ṣe nǹkan, káàkiri gbogbo àgbáyé náà ti ṣe nǹkan. Nǹkan tó ń ṣe kì í ṣe nǹkan tí mo lè gbé sórí ihe àti gbogbo èèyàn gbọ́. Oníkálukú ló ń play part ẹ̀. Oníkálukú àti bàbá kékeré àti bàbá ńlá àtàwọn kéékèèké yìí àtàwọn tí ò tó wa pa. Everybody is doing their bits.
Oòduà gbè wá, ìṣọ̀kan ni o.
But ikùn ọbẹ̀ kì í mì níkùn àgbà ni wọ́n sọ. Yes, we're making noise, which is a good thing. And the noise we're making is getting there. Wọlé Ṣóyínká ló béèrè ọ̀rọ̀ kan. Ó ní pé nǹkan tá ariwo tá à ń pa lórí social media is very good. Pé but the adult still needs to do some few things which they were doing. But they won't tell you openly in the air what they're doing. Because if they tell you, we're not going to go anywhere. So I want us to mind our speech. Mi ò ní kẹ́ má bá àwọn wèrè tó bá sọ pé ànírígbà o, ẹ tó bá ti rí ànírígbà, a máa ṣépè fún ọ ní. Ṣó yé yín? Ẹni tó bá lóun máa náwó, yes. Ṣóyínká sọ̀rọ̀ pé gbogbo ẹni tó bá rò pé owó tẹ nílẹ̀ máa fi gbà wálẹ̀, owó yóò gba anybody lẹ̀ o. Ọgbọ́n orí ló gbà wálẹ̀ o, àti ariwo tá a bá pa lórí social media. Wọ́n àfẹ́ kó sú àwọn bàbá, àfẹ́ kó sú àwọn ọ̀dọ́, àdẹ̀fẹ́ kó tú àwọn bíi h2i náà. Mi ìfẹ́ ká máa sọ pé tá a bá gbà tán, nǹkan báyìí la máa ṣe fún ẹni tó bá ṣe nǹkan kan. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Èyí náà mú wo Yorùbá ọmọ kí tó wá ní pé tó ń bá dàgbà, orí adìẹ ló máa fi mú kọ́. Yorùbá ní orí adìẹ ló máa fi dàgbà. Bàbá wa Awólọ́wọ̀ kò débi tó yẹ kó dé nítorí àwọn ìlérí tó ṣe pé tóun bá débẹ̀, nǹkan báyìí ló máa ṣe.
The same thing Abiola. Ìlérí tó ṣe pé gbogbo nǹkan tó ń kó chọ́ọ̀chì kò ní Nàìjíríà tẹ́tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló máa gbà padà wá. Mass emancipation. Nǹkan táwọn òyìnbó, kì í ṣe àwọn Haúsá nìkan ní ìjẹ́ká Abiola débẹ̀, àwọn òyìnbó náà mọ̀ pẹ́ o. Ṣé nǹkan tá a máa ṣe tá a bá débẹ̀ tán, ẹ jẹ́ kó wà nípò wa, ẹ má sọ síta mọ́. Ṣé gbọ́ nǹkan tí mo sọ sọ́ta?
Wọ́n ń gbọ́ kétékété.
Nǹkan tá a máa ṣe tá a bá débẹ̀, ẹ jẹ́ kó wà níkùn wa. Ṣé a ní láti sọ pé nǹkan báyìí la máa ṣe mọ́? Ẹ jẹ́ ká débẹ̀ náà. When we get there, we cross the bridge. Tó bá yẹ ká ṣàánú wọn, à ṣàánú wọn. Tó bá yẹ ká gé wọn lórí, à gé wọn lórí. Wọn à ní sọ́gbà ẹ̀ mọ́. When the time comes, we will do what we supposed to do. Mo fẹ́ ká mọ bá ṣe máa sọ̀rọ̀. Àwọn tó bá yẹ ká ṣépè fún lóòótọ́ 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 tó deserve pé àwọn tó bá ti ń lọ sọ negative pé àní rí gbà yẹn, ká ṣépè fún wọn. Ṣùgbọ́n kí làwọn bàbá ń ṣe? Kí làwọn bàbá ń ṣe pọ̀ o. Èmi rí báyìí, mo lanú lẹ̀ ni, mi lè panu dé. Mo la ẹnu sílẹ̀ ni pé ẹ má bínú sáà, àmọ́ wọ́n fà mí lọ́wọ́ lọ bẹ̀ ni, wọ́n fà mí lọ́wọ́ lọ síbẹ̀ ni. Tí mo rí báyìí, mo gbẹ́ ẹ́ nǹkan báyìí lẹ ṣe, ẹ máa ṣe wọn, ẹ máa ṣe wọn. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ rò bá ṣe kankan ni. Àwọn ò ní tó nǹkan tá a bá ṣe fún yín náà, ṣá máa tò fún yín fún gbogbo ayé gbọ́. Tá a bá tò fún yín, èèyàn mélòó ló máa lọ tò fáwọn tó yẹ kó tò fún yín? Ẹ̀yin tó yẹ pé tẹ́ bá ti rí obìnrin, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Ọmọ wa mélòó ló jẹ́ Yorùbá mélòó ló ń fi ọmọ Haúsá, ló ń fọmọ Fúlàní? Tó bá mọ gbogbo ẹ̀, wọ́n á lọ tò fún àwọn yẹn. Nǹkan táwa lé bí jẹ́ ká dé bọ̀rọ̀, àwa ní débẹ̀ bọ̀rọ̀. Mo dá yín lójú, iṣẹ́ ń lọ rẹpẹtẹ ní agbára Ọlọ́run. By this time next year, àti débi tá a lọ o. Jẹ́ ká fi ọgbọ́n ọnú ṣe é, ká dẹ̀ fi ọmọlúwàbí ṣe é. Àwọn kan wà tá a gbọ́dọ̀ ṣépè fún lóòótọ́ lóòótọ́. Gbogbo ẹni tó bá ti wá, tó bá ti ní pé òun ò ní débi tóun lọ, àwọn yẹn deserve èpè. Ṣùgbọ́n láti fi àwọn bàbá yẹn lọ́rùn sílẹ̀, a máa fún àwọn mọ́ ẹ kọ́ máa ṣe. Àwọn tó wọn bá ṣe ọ̀nà ìdíwọ̀n àwọn lójúmọ́ àti gbogbo àwọn tó kó wa jẹ, nǹkan tó máa ṣe fún wọn létà, àá ronú sí ni. Nǹkan tó bá ṣe nísìnyí ló máa determine nǹkan tó máa ṣe fún wọn létà. Tó bá ti kówó jẹ, tó bá ṣe dáadáa nísìnyí, á kọ sínú ìwé. Tó bá kówó jẹ, tó bá ṣe dáadáa nísìnyí, á kọ sínú ìwé. Tá bá débẹ̀, àwa bẹ̀rẹ̀ sí ṣíwèé yẹn wò. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fọgbọ́n orí ṣe o. Ọmọlúwàbí wa ò ní bàjẹ́ o. Èdùmàrè á gbè wá o.
Àṣẹ Èdùmàrè.
Yorùbá á gbè wá o.
Àṣẹ Èdùmàrè o.
Adé ṣàṣeyọrí o.
Àṣẹ o.
Àmì àṣẹ o.
Thank you very much, Baba wa Heritage. Thank you very much. And as I start to wind down the broadcast right from this location where we have been paying a special tribute, I would like to appreciate each and every one of you that have been on the platform. One thing we can continue to tell you is this is the best time in the history of mankind, of Yoruba people, to put ourselves together, to work together, to create the awareness, to educate those that don't understand that Yoruba have been in existence for more than 10,000 years. We are not Nigerians. We have our own culture. We have our own tribe. We have our own ways of life until the colonial master came and shut the whole system down. But now we have the opportunity, after the work that have been done by those in the past. We can change the history right now. We can amend it. We can decide what we want for our fate. I'm going to go back again to Russia. Those of you watching us on Instagram might not be able to hear as much, but let me go to Russia when Tosin have joined us from Russia. Very good morning or good afternoon to you in Russia.
Good afternoon, Mr. Koiki.
O ní láti sọ̀rọ̀, o máa sọ, ẹ máa pariwo náà, ẹ mọ̀ pé ta lèmi wà. There's a lot of noise. Ah, ní speaker mọ́ nísìn. I have shout as much as I can shout. Tí wọn náà bá fẹ́ pariwo, kó pariwo, inú ilé nìwọ wà, so ká lè bá gbọ́ ẹ kétékété. Ó yá, gbéra ńlẹ̀.
Ok, Mr. Koiki, ẹ ṣé gan, ẹ kú ètò. Mo bẹ tí ń gbọ́ mi dáadáa báyìí.
À ń gbọ́, máa sọ̀rọ̀ lọ.
Ok, mo fẹ́ bọ́ stress lórí nǹkan tí Mr. Heritage sọ. A kí wọn, wọ́n ṣe gan, wọ́n ṣe gan. Àná Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ ọdún àgbẹ̀ gbogbo wa. Ṣé rí àwọn bàbá tó ń sọ yìí, over 60 years, àwọn bàbá yìí wọ́n ti ń wọ 80. Kí ló ń ṣe láti gba kékeré wọn títí di sàn tó tí Nàìjíríà fi kó wa débi tó fi kó wa débi tá a dé yìí? Tó bá yẹ pé àwọn èèyàn máa sọ̀rọ̀, wọn máa jáde báyìí, wọn bàbá yìí wọ́n máa jókòó. Gbogbo wọn ló ń gba appointment, gbogbo wọn ló ń gba new everybody wọn àtàwọn everybody. So kọjọ anything tó bá ń ṣe, kọ́ bá wa fast ẹ̀ báyìí. Ó sì ní àwọn time tó máa ń ṣe, tó máa ní wọ́n ń fojú wò, wọ́n ń wò, àfẹ́ kọ́ bá wa fast ẹ̀. Àṣìwà tó bá pa gbogbo atọ́ka tó mọ̀ pé kọjọ nǹkan tí mo kàn fẹ́ contribute fún tí mo fẹ́ sọ.
All right, thank you very much. That is Tosin from Russia. My name has not changed. We are continuing to bring the broadcast every time from different locations. It doesn't matter what time of the day, as long as we continue to educate and tell all our Yoruba youth that they must be ready, they must be prepared, and they must wake up because it is about them, it's not about me. Sherry, look, I can live here for the next 40 years. I will just be enjoying myself. I will drive the best car. There will be electricity. There will be water. And then I don't have to worry about Nigeria. I don't want to worry about Yoruba people. But I am worried because I know from what we have been able to gather that that country would not work. It has never worked. What has Nigeria done for you? If you can tell me what Nigeria have done for you and the reason why you want to stay inside Nigeria, then I will appreciate and say maybe. But as we all know, Nigeria has killed so many dreams. That shit old country called Nigeria, that country, if you go in there now, the people that are controlling your immigration, they are the Hausas. And that is like that replicated in all embassies across where they have Location 9 embassy. Also, at the Nigerian Port Authority, the more goods you send, the more product you are sending home. They are waiting for it to decide how they will manage it on your behalf. Look, you can continue to call one Nigeria. There is nothing called one Nigeria. Nigeria is a fraud. Let us kill Nigeria now before you become the next victim. Let me show you this car. If you are very okay, you can drive a car like this inside this country without have to worry yourself. You don't have to steal money. You don't have to kill anybody. It is only inside location 9 that you have to kill somebody before you become somebody. It is only inside location 9 that you have to kill somebody before you become somebody. If you don't know anybody, you cannot be somebody. Let us shut it down. We are giving advance warning that we are not interested in their shit hole called Nigeria. And as you can see, nothing literally worked. Not even in UK that they have their embassy. Not even at home. No light for 60 years. No water. No good roads. No good quality education. No good healthcare. A lot of you now are in your 60s, in your 70s. You cannot go back to Nigeria because there's no good healthcare. You know definitely if you go back to Nigeria, the chances of you surviving is very, very low. You know that armed robber, banditry, Boko Haram, all kind of ritualists are ready to kill you. I am not saying that there's no crime here in UK, but when there's a crime, it gets solved. When there's a crime, it has become a crime that they would have to know what has taken place. You will never. Have you thought about the bomb blast that took place in Lagos? Up till now, we have not been given what was the cause of that bomb blast. I think I've been talking for more than 3 hours, and it is time for me to take a little bit of water. Ṣé rí gbogbo wọn? Right? If you think Nigeria will save you, you are literally wasting your time. Nigeria is not going to save anybody. A lot of people have gone to look and survive on their own. You have become who you are now, not because you are a Nigerian, Or because Nigeria has supported you. No. Whether you are inside Nigeria or you are outside, you have literally been able to achieve everything that you want in your life because you have been given that opportunity wherever you are, especially those of us outside Nigeria. If you are in Nigeria today and you are calling one Nigeria, tell me, what has Nigeria done for you? What literally has Nigeria done for you in the last 60 years? A 24-year-old girl just killed like that, just like that. They could not do everything to make sure that they can fly her out as quickly as possible and bring her to UK, and the same way your president come here and get treatment. They could not bring Tolulope, a name, a surname, off my head now, but we all know it's Tolulope. Your president come here for treatment, but they could not bring that girl on a helicopter that would bring her here as quickly as possible. Bola Tinubu's son, Seyi Tinubu, came here on a private jet to give birth, but yet you cannot have good quality healthcare in Island Maternity. Seyi Tinubu can fly on a private jet to come and give birth here, but you in Island Maternity, General Hospital across the Southwest, nothing is working. Not even paracetamol, not even syringe, not even oxygen. Nothing is working. Let us shut it down once and for all so that we can move away from the contraction that you call Nigeria. Nigeria is a contraction, and it is best now that we kill it before you become the next victim. You might think it's a joke. You might think we are just talking on social media. I can assure you that millions of Nigerians that are Yorubas are ready, and they are giving us enough reason to say they are fully ready, and we will come out of Nigeria. We will come out peacefully, but with all options on the table. If they attack us, we will attack them. We will not hold election in 2023. Even if all the international community decide that we will hold election, we Yoruba people will tell them that that election will be considered only in the north. And I am sure the Biafra as well are not going to go into that election in 2023. It doesn't matter the head of whoever it is. We are not interested. Let us keep that to themselves. Those Yoruba politicians, it is better now you start talking about Oduduwa. It is not too late now. We Yoruba people are not interested in the Fulani. Let them keep their Nigeria, and we will keep our own self-independent nation. My name has not changed. Take my name to anywhere. Take my picture to anywhere. Whatever you bring back and do to you, you will literally be the one that we will use your head, and I will come and bury it right in front of this embassy. If you like, take my name to any babalawo. If you like, take my name to any pastor. If you like, take my name to any imam. This hello officer, how are you? You see, they don't harass anybody here. It is only inside location 419. These are the police officers. They don't need to harass you because it's a civilized society. And moreover, you have the right to do exactly what I'm doing. You cannot do this inside Nigeria. You will literally have been bundled. A very stupid country, a cagey country that is never working, and don't expect it to work. This is a show that we are telling them now. We are giving them warning. When it gets bloody, when it gets worse, it might become something that we will not listen to them anymore. We are telling them now, we are pleading with them, they must let us go. Nigeria is not working. It's not working for anybody. Those that is working for, let them go with the north. Those that is not working for, let us keep our own independent. My name again is Olayomi Koiki. Continue to watch the view, and I'll be bringing the broadcast to an end in the next few minutes. Oh, I've been looking for this. I thought I left it at home. Now that I lifted the Sharifi spirit, a man work. When the spirit works, I thought I left my press card at home. Now I'm going to go into number 10 Downing Street. Let me start getting myself ready. So I'll be doing my broadcast inside number 10 because I won't get in if I don't have the press card. So join me at 11 o'clock. Ẹ jẹ́ ká tó lọ ṣe half an hour pẹ̀lú number 10 Downing Street before we now go into the studio. Let me bring this one down. Let us go and do more inside number 10 Downing Street. I'm sure you're going to be happy with that. Thank you very much once again. Have a very good morning. And join me in half an hour when I'm going to be transmitting from number 10 Downing Street.
And then I will also be joining the studio before we finish. Continue watching. Let me show you what I've been doing so you can see the background. I'm sure that is why we tell you we need a lot of equipment. If we are going to be broadcasting outside, we need to be well equipped. So what you've been looking at here is my power bank. Let me see how much power cell I've got. Adekunle, you are calling the wrong number. Do not call this number. Adekunle, you are calling the wrong number. If you are watching the broadcast, do not call this number. You are going to be disrupting the broadcast. Do not call this number. Adekunle, you know yourself. As you can see, we need more power bank. And I'm not sure how much my battery cell on this phone will hold because I was able to bring just one. As you can see, this is what we have been using. When we tell you, when I'm outside like this, people are there queuing to try to get their passport, as you can see there. So what I'm going to do now, I'm going to just bring everything down slowly, and then I will then walk onto number 10 Downing Street. Just bear with me. Once again, my name is Olayomi Koiki. So it's been an amazing morning so far. Let me take this back up here. I don't know how far my battery cell will hold. When we tell you that we need more supplies, you have to understand that if I'm going to be doing outdoor broadcast, we need to upgrade almost everything. Also, we have this. A lot of people have been watching it. I'm sure you love it. I've just designed this. And also, I say thank you very much to our brother that sent us this beautiful. I'm going to take off this, my sister here now. We pray for the soul. May the Lord grant her Alijana Firdaus. Ọlọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere. Ìyẹn Tolúlọpẹ́ tí ó kú ní ìlú Location 9. Happy Friday to all our Muslim brothers and sisters. Barika the Jumat. We pray that you continue to also pray that we come out of this contraction called Nigeria. It is not working. It is not going to work. Don't be deceived that Nigeria is going to work. Nigeria is not working. It's a shit old country. Shit old country Nigeria is. Ẹni tó bá fojú òṣì wò mí, èmi náà máa fojú burúkú wò ni, torí olórí burúkú lẹlòmíì. Àwọn tó ń jẹ nínú wọn, táwọn politician bá ti wá tó máa gbowó fún yín ní UK, ẹ̀yin olórí burúkú, gbogbo yín la máa ṣépè fún. Ẹ̀yin ẹ máa bọ̀, ẹ wá ṣe campaign ní London, ẹ̀ tí mọ̀ nǹkan kan níta máa bá yín pò. Ẹ rò pé Koiki Media mu. I've been there inside so many times. Gbogbo wọn lọ́mọ mi wọ́n ṣe wà yẹn ní ti máa fojú yín rí, máa fà yín sórí ìrìn. Ẹ̀ tí mẹ́tẹ́ bá fa wàhálà, ẹ̀ tí mọ̀ nǹkan kan. Gbogbo tẹ́gbọ̀n Heritage sọ ni mo gbọ́ o, but ní táwọn máa bá yín fà, ẹ̀ tí mọ̀ nǹkan kan. Ẹ jẹ́ agbéra ńlẹ̀, head towards the number 10 Downing Street. Mo rò pé mo gbàgbé ẹ̀ sílé ni, mo rò pé àwọn ọmọ yẹn, I was looking for it. Mo wá wá wá, kódà mo tún wá ètò ti expire. Ok, bus pass mi lélẹ̀. Ah, mo ṣáà ti wá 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 nínú báàgì mi, ó dà mí láàmú láàárọ̀ nígbà tí mò ń bọ̀. Àṣé abẹ́ ṣe rí pé omi tí mo mu yẹn nísìnyí, mo mọ̀ pé ó wà lábẹ́. Bí Elédùmarè ṣe máa ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Ìlú burúkú, o lè ṣiṣẹ́, ẹ má tanra yín. Ò bá ilé tó kọ́ gan, o lè gbé níbẹ̀ ni. Gbogbo ilé tẹ kọ́ sí Nàìjíríà, ṣe lè gbé níbẹ̀? Nobody can live there. So let me start moving from this end, and then I can start heading towards. I don't know how long the battery cell will hold, but if it doesn't hold, I will be using one of our latest new gadgets. We say thank you very much. Ẹ má nítorí pé wọ́n ti ṣèkan fún wa, ìwọ náà tí wàá fẹ́ ṣe ní àyèbó ti sọ pé òun ti ní mobile phone nísìn, à ní láti rà míì fún un. Ó ń tán rẹ, ó ń tán rẹ bí bàbá Ìjẹ̀bú. Àwa máa ma ṣe tiwa lọ ní. So ẹ jẹ́ ń gbéra lẹ̀ báyìí. So let me turn the camera because I will not show anybody, but I can show myself. And then any view behind, you can watch it. So I'm heading towards the number 10 Downing Street. Ìlú burúkú, ìlú òṣì. Gbogbo yín ẹ máa rí wèrè.
Ẹni election bọ̀ 2023, ẹ rí wèrè. Election tó ń bọ̀ 2023 yẹn, ẹ ríran wò. Ṣe ní ẹ̀ tí mọ̀ kankan ni. Shit old country. Nothing is literally working. Nothing. 60 years of failure. 60 years of failure. Nothing is working. Nothing is working. Kò síná, kò sómi, kò sí healthcare. Ìlú burúkú. Ẹ wá ṣe election 2023. Gbogbo wa máa pàdé ní 2023. Ẹ ríran wò. Wèrè, a máa fi wèrè wọ̀nyí ní 2023. Ẹ máa bọ̀ ní 2023. Ṣe rí wọn, building burúkú náà nìyẹn sórí. 2023, ẹ rí bàbá wèrè. 20, 60 years of failure, 60 years, a country, no healthcare, no education, nothing is working. Tó bá di 2023, ẹ sọ pé Ọláyọmí Kòìkì ni mò ń jẹ́, à á pàdé ní Nàìjíríà. Ẹ rí wèrè. 2023, gbogbo wa máa pàdé ní Nàìjíríà. A máa shut it down. No more Nàìjíríà. Ẹ rí wèrè. Ẹ kọ orúkọ mi sílẹ̀ pé Ọláyọmí Kòìkì ló sọ bẹ́ẹ̀, ọmọ Ìjẹ̀bú Òde, kò ní selection ní 2023 láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń gbé lọ sí number 10 Downing Street. Ogun la máa fi pa yín. 2023, a máa shut it down. Ìyà tá jẹ́ tó, 60 years of failure, òun ni gbogbo wa ṣe ń sá káàkiri bí ẹṣin oníwòlímọ̀. Ẹ ríran wò. Ẹ máa ṣe election 2023. Ẹ tí mọ̀ tó ń bọ̀. Let me take you guys to number 10. Ẹ rí process yẹn nísìnyí ṣe máa wọlé nínú bẹ̀ yẹn. A fucking country. 60 years of failure. Nothing, nothing is working. Ọmọdé ò lè bímọ, àgbàlagbà ò lè bímọ, kò sóúnjẹ, kò sí anything. Let me take you back like this. Ẹ tí mọ̀ tó ń bọ̀. Ẹ wá ṣe election 2023. Ṣé à ń bẹ̀yìn nísìnyí pé kẹ́ pín wa, ẹ̀ ní ẹ̀ pín wa? Ẹ ríran wò, ẹ rí bàbá wèrè. Ẹ rò pé àwọn Biafra ló ń sọ̀rọ̀ nísìnyí ni. Ẹ tí mọ̀ pé àwọn Yorùbá boys làwọn lóye tó ń sọ̀rọ̀. Ẹ ríran wò. Àjọ pàdé ní 2023. Once again, this is a view. Ìlú wèrè. 60 years. Ẹ̀yin wá ń jẹ́wó, ẹ̀ ń jẹ́wó, jẹ́wó, jẹ́wó. Ẹ hold gbogbo wa to ransom. Olúkálukú wa ń sáré káàkiri. Òun wa tó máa jẹ, òun wa bó ṣe fẹ́ ran ẹbí ẹ̀ lọ́wọ́. Ìlú yẹn ò lè ran anybody lọ́wọ́. Ẹ ríran wò. Ẹ dákun, ẹ pín wa o. Ẹ dákun, ẹ pín wa o. Àwọn ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun, ẹ pín wa. Ẹ dákun, ẹ pín wa. Ṣẹ́rí àwọn ṣe gbogbo ẹ̀. Owó àbúlá fi ń ṣàbúlá lejò. Owó àbúlá fi ń ṣàbúlá lejò. Sórí bó ṣe dán mọ́rán, sórí bó ṣe dán, bó ṣe clean, bó ṣe látòkè délẹ̀. Ìwọ gan máa rí wọn, ìrù abẹ́ pé ah, àwọn ọlọ́pàá làwọn eléyìí. Eh? I'm just telling my viewers how clean, secured, well paid, and everything is working. Thank you very much. Sórí bó ṣe rí. Tó bá rí ti Nàìjíríà, jàgàjàgà ni. Wọ́n á máa wò bíi tí wò jẹun látànà. Ẹ tí mọ̀ nǹkan kan. Wèrè la máa fi wo wèrè. Wèrè la máa fi wo wèrè. Sórí ìwọ tó wà ń lé torí ò pé tó ṣe ń sọ̀rọ̀ politician, ó kàn fìyà jẹ, ó kàn fìyà jẹrẹ ẹni. Useless country, bẹ́ẹ̀ ni, useless country. Nothing is working, nothing. Kí ìlú kan wà for 60 years, ah, ẹ wá ní ká dúró, ẹ ní ká má sọ̀rọ̀, ẹ fi wọ́n lẹ̀ o. Ẹ gbọ́n wọ̀n, ẹ gbọ́ wọ̀n. Ṣe rò pé àwọn máa jókòó sẹ́yìn odi títí, a máa jókòó bí àwọn bàbá kan tó jókòó títí títí títí, ẹlòmíì 40 years kò lè padà lọ́lé, ilé ò ṣe lọ.
Ilé ò ṣe lọ. There's nothing called home. Tí bá wọnú number 10 yẹn, mo nípa broadcast yẹn, but fóònù yẹn máa lọ sínú machine ibi tó ti ń ṣe gbogbo cabinet kíní wọn lélẹ́yìí, cabinet office. So a ní kẹ̀dáwó ká fi ṣe empowerment fáwọn youth wa. Ṣe rí bó ṣe pọ̀ ọmọ yẹn nísìn? Tó bá lè parọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n á pa anybody dànù, wọ́n á pa anybody dànù. Tọ̀ràn yàn, wọ́n máa pa anybody dànù, anybody wọ́n máa pa dànù. So what I'm gonna do, màá yọ fóònù yẹn kúrò nínú tripod, but mo ní close broadcast yẹn. So tí bá ti close nínú security, so ẹ má kúrò, ẹ kàn ní rójú mi mọ́, gbogbo ẹ máa dúdú tó bá dé stage kan nísìn. So, but I'm still heading towards the inside. Ṣẹ̀rí building yẹn lélẹ̀, ṣẹ̀rí pé àwọn journalist kan náà ti wà nù bẹ̀. Bó jẹ́ ti Abuja nísìn, gbogbo nǹkan wọn ràgàràgà ni, rìgìrìgì ni. Wọ́n ní media kan ò lè wọlé gbàtà pé ó lè ní wọn, ó lè jaburata. Ẹ jẹ́ ń dá padà sójú mi. Ìlú tó lè ṣiṣẹ́ kò lè work. 60 years, nothing is working. Good morning.
Hello.
How are you?
I'm very well. How are you?
Oh, busy, busy.
Is it lovely?
Thank you very much.
The called a press conference or something?
I'm not sure, but I'm just here to report to the back to the studio and to my brand.
Oh, okay.
Yeah. So I'm just doing my own little thing. So I don't get sometime when the press conference is coming, but sometimes I just pick the signal from the other big player.
Doing your thing. Oh, okay.
You know, when you're a small boy, a little one, you have to tap from the big player sometimes. And also, what is the earliest time to come in the morning? Because sometimes they want to.
You can come in anytime.
Anytime.
Yeah.
Okay.
Yeah,
Because sometimes my presenter, my producer wants to send me. I said, No, I'm not coming out and get here at 5 o'clock or 6 o'clock, and then we can't get in."
Yeah, no, you can come. Well, it depends. If you want to lie in, I'll tell you it's about
8 o'clock. Okay. All right then. Thank you very much. Ẹ̀rí bó ṣe bá mi sọ̀rọ̀ bí ọmọlúàbí. So máa gbé wọnú security nísìnyí. So fóònù yẹn ó máa dúdú lọ nísìnyí. Good morning, officer. How are you?
Switch it off while you're going through the machine.
Àti kúrò nínú. That's mine. Cheers. Thank you, officer. Ẹ̀rí òun láti wọlé nísìn. Ìlú burúkú lóòṣì, ìlú òṣì, ìlú jágajàga, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́. Ọmọ ọ sọ gbogbo ẹ̀ di bàbàrà, ọ sọ gbogbo ẹ̀ di bàbàrà. Tó bá fi wá sọ̀rọ̀ kìíní sí, ọ sọ di bàbàrà. Fóun láti wọlé nísìn, ọ sọ di bàbàrà, ọ sọ di bàbàrà. Ìlú òṣì, ìlú jágajàga, láǹfààní kankan tó ń ṣe fún anybody, sáǹfààní kankan tó ń ṣe fún anybody. Gbogbo nǹkan ló máa jọ wọ́n lójú. Gbàtẹ́ pé ó lè ní gbogbo wọn ṣe tiri wọ́n ti fi síbẹ̀ ṣe rí. Ẹ̀rí àwọn kan náà ní ṣẹ́rí gbogbo àwọn equipment wọn tí bá ń sọ fún yín pé ẹ rẹ̀ equipment gidi fún Koiki Media, ẹ rẹ̀ equipment gidi, ẹ dẹ̀ fẹ́ ká máa ṣiṣẹ́ Oòduà gidi. Ṣẹ́rí number 10 nìyẹn. So màá ṣe report ní bíbá fún studio, dẹ̀ máa lọ lé mi, màá lọ sùn tí ṣe ń ta máa ṣe fún yín lénìí. So màá bọ́ṣọ Oòduà mi so that I to show background the number 10 Downing Street. Gbogbo nǹkan ló jọ wọ́n lójú lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ̀rí tẹ́ bá ra equipment gidi, àwa náà rí a lè máa fi ṣiṣẹ́ gidi. Bọ̀tá bá máa jáde pẹ̀lú àwọn equipment ńláńlá yìí, ìyẹn máa nídìí máa gbé Uber ni. A sọ fún yín pé ẹ mọṣẹ́ tí media ń ṣe, O ò tí mọṣẹ́ tí media ń ṣe. O rò pé media kékeré kan wà ní ọ̀dẹ̀. Thank you very much, Sister Buki. O rò pé media kékeré kan wà ní o lọ ń fojú di media mi. Wò wá nù ẹlẹ́gba, wá lọ fojú di pẹ́rẹ́. O lọ ń fojú di media Koiki Media pé media kékeré ni. O mọ bó ṣe ń ṣe ẹ́. Wá lọ fojú di pẹ́rẹ́, wá nù ẹlẹ́gba. Ẹ mọ tí media lè ṣe sórí. Tó bá yẹ pé mi náà gbé, mo gbé machine ńlá wá nísìn, èmi náà plug ẹ̀ mọ́lẹ̀. Gbèsè ń rí wọn lórí BBC àti Sky, ṣèbí òun náà lórí àwa náà nísìn. Oòduà ni o, Oòduà ni o, bàbá Oòduà. Ẹ tí mọ nǹkan kan. Ah, inú mi dùn tí mo rí kinní, mo mọ̀ kó wà lọ́wọ́ mi. I was almost gonna just do it from outside, màá dẹ̀ máa bá tèmi lọ, but now I can report to the studio tó bá di 11, but she have an hour to play with. So ẹni tó bá sì fẹ́ pé, ẹ sì lè pé o, +447594050979. Ètò sì ń lọ náà ni.
We leave Nigeria. We are going to leave.
I'm a leave ni. So I can monitor all the comments now coming through. Thank you very much, Prince Oyewole Gbedu is still watching me. Thank you, my brother, for joining me. Ọmọlọ́pẹ́ Mama Peace. Mo fẹ́ kẹ́ máa rí aṣọ Oòduà mi yẹn dáadáa. Kò clear dáadáa. Mo fẹ́ kí aṣọ yẹn kó hàn dáadáa. So mo fẹ́ ká aṣọ yẹn kó máa hàn, kẹ́ máa rí orí ẹ̀, kẹ́ máa rí orí Oòduà. Thank you very much, Adeboye Ismail. Let's say good morning to each and every one of you that are watching us at home, from whatever part of the world you are watching me from. Okay, I think it's much better now. You cannot see it much better, so let me move it back a little bit more. Yeah, I think it's much better now. I can read all your comments as well as the comment is coming through. I say good morning, Babatunde Olakunle Ojo. Good morning, Joke Bodunrin. Let's say good morning to each and every one of you. We've not been able to do that. And this is what it looks like at the back. So I say good morning, welcome again. Watching from New Zealand. Wow, thank you very much. Dudu Ayo. Can you send me a message on WhatsApp? We need to set up a WhatsApp group for those of you in New Zealand. +447594050979. Adis Titi Adis. Good morning, welcome. Simon Ola Komi. If you still want to join the broadcast, you can call +44 7594050979. I say good morning to you. Baba Tunde, I said that already. Wale Walata is still watching. Odusoya, God bless you for standing with Oduduwa. God bless you too. Good morning, Maxwell. Good morning. Ademekon Oluwaseun, watching all the way from Dubai. You can tell me where you're watching from, then I can be able to know where you're watching us from. Good morning, Sister Buki Taiwo. Deborah Alade, good morning. Somebody is watching us from Abuja. Good morning. Kimi Adedeji, watching us from France. The reason for that is so that most people can know that you have another person that has the same ideology of what we want in that country as well. So that is also good as well. Shadra Busola, good morning. Welcome on board. Nigeria need correction. Well done. Thank you. Samuel Ayobami. Mamami Muji Adesanya, always checking on my health, making sure that I'm using all my multivitamin. Thank you very much. And we say good morning to all our Biafra brothers and sisters, but I have to tell you this is a Yoruba platform, and I will speak Yoruba. My people will speak Yoruba. You will not intimidate them, but we appreciate you for joining us as well. Kola Tori, good morning. God is your strength as well. Busola.